Ọlámijùlọ Atayero.
Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ wà lónìí. As today mark our 110th town hall meeting, so much has happened since the beginning of the Yoruba Nation self-determination agitations. Groups and organizations emerged, and many have disappeared. We have remained consistent and focused in the pursuit of our right to self-determination. We have in the process initiated and have been involved in initiatives for the greater good of the Yoruba nation. Many will remember that we spent months asking Yoruba self-determination groups to send delegates to us. We stopped doing so when it became obvious that many prefer to pursue our collective aspiration differently. We honored and respected their discretion and charged forward with those who honor our invitation. Today, we all can see the landscape of the Yoruba Nation Emancipation Organization. It may please to you to know some of those we invited then have now lule, as they say, and rather than eat a humble pie, are seeking the dissolution of this house. We have been inundated with calls to form a new organization. We ask these questions. Where have they been? What is wrong in humbling themselves and shunning their humiliation to be part of the formidable organization the Yoruba Nation Global Directorate has now become? Is it appropriate and prudent after almost 2 years of existence of the Yoruba Nation Global Directorate to take a step forward and six backward? And what is wrong in strengthening what we have already have, that the stone the builder rejects, which through confidence reposed by few citizens, is now becoming a cornerstone? It is our humble opinion that what you have built and your sacrifice of the last few years should not be complemented and not be allowed to be destroyed by glory hunters. Moving forward, we feel while we seek our main goal of self-determination, the major priorities of the Yoruba nation are as follows. Number one, mass awareness. We must embark on mass awareness because only the people will ultimately deliver themselves. Thus, we must make the unconscious conscious. Number two, security. We must do everything within the law and our power to secure our precious Yoruba ancestral homeland and Yoruba citizens' life. Number three, economic empowerment. We feel the need for Yoruba citizens to now find ways to empower the teeming population of our compatriots in Nigeria. We have to move our people away from being a consumer mindset to producer and provider of services. The sit-at-home order of a proscribed organization in Lagos State should be a wake-up call for Yoruba citizens worldwide. Thank you for your time. Odùduwà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Èmi kò ní dalẹ̀ Yorùbá, ìwọ ńkọ́? Over to you.
Ẹ ṣé gan ni, màmá wa.
Princess, There's a note for you on the platform.
Yeah. Oh, okay.
That is fine. Thank you.
Oh.
Ẹ jọ̀ọ́ má bínú for that omission.
You. I think there was a slip of tongue by our leader, and we don't, this happen, we're human, and as you can see, pé Mama God, òtútù gan mú yá pẹ̀lú winter jacket náà fi wá síbí. And if I'm right or wrong, it should be very, very deep in the night where she is in Australia. That's why we call it down under. I think where she meant to have said compliment should be complimented. It was stated otherwise. What she meant to have said was, shouldn't your efforts, that is, those who are diligent in supporting the Global Directorate, their effort should be complimented. That's what she meant. That was just what we felt should be corrected before the
Oh,
Thank you very much.
I didn't observe that.
Thank you.
Okay, moving on, màá pe Barrister Odumosu wá bá wa ṣe a kò ní gbàgbé. Barrister Odumosu, if you're in the house.
A kò lè gbàgbé.
Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní.
A kò lè gbàgbé.
A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkí joyè ní ìgbèríko wa.
A kò lè gbàgbé.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àkìtàn nílùú wa.
A kò lè gbàgbé.
Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn.
A kò lè gbàgbé.
Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́ tí wọ́n fi pa àwọn akíkanjú méjì nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021.
A kò lè gbàgbé.
Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò.
A kò lè gbàgbé.
Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá.
A kò lè gbàgbé.
Ìfìmọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa.
A kò lè gbàgbé.
Àtìmọ́lé àwọn ènìyàn wa, pàápàá jùlọ arákùnrin wa Ìgbòho Òòṣà nílùú Kòtọ́nú. Àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá.
A kò lè gbàgbé.
A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate.
A ò ní gbàgbé, a ò ní gbàgbé láéláéláéláéláé àti títí láéláé. Màá pe mọ́mì wa, arábìnrin Abímbọ́lá Market, kó wá fún wa ní news update.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ gbogbo ilé. Orúkọ tèmi ní Abímbọ́lá Marquis. I'm going to read this in English. Please bear with me. You are welcome to the 110th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. If this is your first time, this platform is created to educate and inform our people of the going ons in Yoruba land.
Apart from expert lectures that have been invited to this platform, we also engage our people through interactive sections that discusses and analyzes issues. Though through this, we believe our people will be better informed of their choices and the need for an independence from Nigeria. Moving on, the Yoruba Nation Global Directorate observed the call for a military takeover in Nigeria by some elements who are not happy with the situation of things, especially the just concluded presidential election in Nigeria. The Yoruba Nation Global Directorate takes exception to such an idea. We believe respectfully and we remind all ethnic nationalities in Nigeria to ensure the sustenance of democratic governance. It is not how it should be, it is and how we want it to be. We are mindful of the price paid for the military to be sent to the barracks. We opine that the worst of the democratic governance is much preferred than the best of the military government. Moreover, we plead with those suggesting military takeover to please abandon such ideas and not be seen to be provoking civil society and lovers of democratic governance worldwide. Military intervention is no longer fashionable. It will throw the nation back to the dark ages of authoritarianism. Rather, let us join hands and wrestle our different ethnic nationalities back from Nigeria. And if what is playing out is a trial balloon, we respectfully ask those behind it not to set Nigeria on a path that may lead to human disaster. Finally, we have had several inquiries from members who want to know if they would be part of the Yoruba Nation Bank and RUBA. While we have no authority to direct Yoruba citizens on how to order their financial lives, we do encourage you to shine your eyes. Schemes associated with nations are often backed up by House of Parliament. And only extant nations do have parliaments where representatives of the people take decisions that will improve the lives of the people that elected them. Nevertheless, we owe it to our people to treat the issue with wisdom as they will any other financial arrangements. Our people are reminded that the Yoruba Nation is not yet sovereign, as some have claimed, and we are at an embryonic stage. We plead with our people not to throw caution to the wind and to do due diligence before embarking on any financial transaction. This shall be our final policy position on this matter. I thank you for your time. Oduduwa á gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀. Over to you, Princess.
Àṣẹ, ẹ ṣé gan ni mà, Odùduwà á gbè kò ní gbé ọ̀dàlẹ̀. Màá pe Barrister Odumosu again kó wá bá wa ṣe special reminder on donations.
Thank you, Princess. Mo kí wa kú pàdé o. Ní ọ̀sẹ̀ tó kọjá, a rán wa létí nípa wípé tá a bá rí kí àwọn èèyàn wa tí wọ́n máa ń fún wa lówó, kí wọ́n wo àkáǹtì wa bí wọ́n ṣe ń fún wa lówó. Tá a bá rí ẹni tí ó ṣèṣì san owó ju oye tí wọ́n fẹ́ fún wa lọ, kí wọ́n jẹ́ kí a mọ̀, nítorí wípé a ní situation tó jẹ́ pé àwọn kan san owó yẹn, wọn kì í ṣe instruction tó ń fún kinní yẹn ló gbé jáde, tó dẹ̀ pé wọ́n ń yọ owó wọn ní ojoojúmọ́. Ṣùgbọ́n a ti ń gbìyànjú láti yanjú ọ̀rọ̀ yẹn so that wọn ò ní lè yọ owó yẹn mọ́. Torí ẹ̀, tá a bá rí ẹni tó wo inú àkáǹtì wọn, tó bá rí pé wọ́n ń yọ owó yẹn, wọn ò dẹ̀ fẹ́ kí wọ́n yọ owó yẹn bí wọ́n ṣe ń yọ, kí wọ́n jẹ́ kí directorate mọ̀ so that account department wọ́n á lè fi òpin sí irú yíyọ owó bẹ́ẹ̀ yẹn. So ìmọ̀ràn nǹkan tí a fẹ́ ní ká sọ fún yín nìyẹn. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, Barrister, ẹ ṣé gan ni. Màá pe daddy wa báyìí sí. Òdú ni wọ́n, wọ́n ń ṣàìmọ̀ fólóko. A pe Apostle Raphael Adébáyọ̀ kó wá bá wa ṣe appeal for funds. Daddy Adébáyọ̀, are you in the house? Ṣé daddy wà nínú ilé ṣá? Apostle Raphael Adébáyọ̀, are you in the house, sir? Mi ò rò bí daddy wà nílé o.
Ó dà pé wọ́n ti wọlé.
Wọ́n ti wọlé, wọ́n ti wọlé, but bóyá kí ni wọ́n wà off, bó jẹ́ pé kámẹ́rà wọn. But maybe we should move on to the next.
Oh well.
Okay. You can come back later.
Okay. Barrister, ẹ̀yin náà ni ọpọ́n sún kàn báyìí.
Ah, èmi ló kàn.
Máa bá wa gbé, ẹ̀yin ló kàn. Ẹ máa bá wa gbé special guest lénìí. So ẹ máa bá wa introduce our very special guest.
Ẹ ṣé. Thank you so much, Princess. Ẹ ṣé gan. Ẹ kú wájú, ẹ̀yin bàbá àti màmá wa, ẹ̀yin àbúrò wa, wọ́n ní ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀. We thank you and we welcome you to this honourable gathering. Yorùbá ní àgbà ò ní tán lórílẹ̀. Wọ́n dẹ̀ ní bí àgbà, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilẹ̀ Ifẹ̀. So àwọn nǹkan tó ń jẹ́ ká jẹ́ Yorùbá, kí ló jẹ́ ká jẹ́ Yorùbá? Kí ni identity wa ní orílẹ̀-èdè tí kò lédè? Kí ló dé? And oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, tí kò ké bí eku, tẹ́yẹ tí ò ké bí ẹyẹ mọ́. Wọ́n ní ìbànújẹ́ ó dorí àgbà kodò. We thank God for our elders. Tó bá ní àgbà ò ní tán lórílẹ̀, wọ́n ní àìrìn jìnnà báyìí láàrí abuké ọ̀kẹ́rẹ́ o. Àwọn ẹlòmíì lè máa rí àwọn, wọ́n lè rò pé àwọn ò rágbà, but àwọn bàbá wa jẹ́ ká mọ̀ wípé àjànàkú ó kọjá mo rí nǹkan fìrí. So a rí oore ọ̀fẹ́ lénìí. Àwọn bàbá wa tó jẹ́ pé òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. A pè wọ́n, wọ́n jẹ́ wa, oore ọ̀fẹ́ la rí. So we appreciate him so much. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Wọ́n ti wá béèrè, wọ́n dẹ̀ ní àgbà ló tó rò ó lọ, ọba ló tó rí erin fọ̀n. So lénìí, àwọn ọ̀rọ̀ tágbàlagbà tó ń fi síkù bí àgbà, a fẹ́ kí àwọn bàbá wa kan bá wa yànnàná ẹ̀, pé ká jókòó ká kọ́ lọ́dọ̀ wọn, torí tán ní tọmọdé ò bá gbọ́ ìtàn, á gbọ́ àrọ́bá. Àrọ́bá ní bàbá ìtàn. Àwa tá à ń tẹ̀lé wọn tá a jọ mọ̀, we want something that we will be able to hand over also to those that are coming behind us. Ìdí rèé tá a fi pe bàbá wa ọ̀jọ̀gbọ́n, not just ọ̀jọ̀gbọ́n, when they say elite in Yoruba, which means àwọn bọ̀rọ̀kìnní, is a professor of mathematics, and you know him very well. He's our elder, our father, Professor Adeniran Adeboye. Daddy, you're welcome to the Yoruba Nation Global Directorate again. We honor you and we appreciate you. Thank you very much for honoring our invitation. Over to you, sir.
Ẹ ṣé púpọ̀, Barrister Ògèdèngbé.
Thank you, sir.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run á pọ́n yín lé o.
Ṣé.
Mo kí gbogbo ìjókòó pátápátá láì dẹ́nìkan sí. Mo kí àjọ Yorùbá Nation Global Directorate pé Mo dúpẹ́ pé ẹ pè mí pé kí n wá sọ̀wọ́nba tí mo bá mọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí Yorùbá jẹ́. Inú mi dùn fún ohun tí ẹ sọ lórí nǹkan tẹ́ ibi tá a fẹ́ kí Yorùbá wà, ibi tí Yorùbá wà títí dòní, ibi tá a fẹ́ kó wà lọ́la àti lọ́jọ́ iwájú. Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ribiribi ni. Ṣùgbọ́n kí n tó máa bá ìwọ̀nba ọ̀rọ̀ tí bíkan ti yé mi mọ́, kí n tó máa bá yẹn lọ, mo fẹ́ kí á rántí òwe tí àwọn baba ńlá wa máa ń pa. Wọ́n ní ẹkùn ní ń dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ìṣàjákájá. Gbogbo àkójọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire lórí ọ̀rọ̀ ìdààmú tó bá wa tí a sì ń gbìyànjú láti yọ nínú ẹ̀. Òun náà ló fa kí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ó wà tí ó ń wo ọ̀nà tá a lè gbà yọ. Ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
So tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí yẹn, tí wọ́n bá bí èèyàn ní ìsàlẹ̀ ọjà Gbọ̀ngán tó jẹ́ pé ogun ló lé bàbá ẹ̀ dé Gbọ̀ngán láti Mọdákẹ́kẹ́, ó lè má rí nǹkan bí àwọn kan ṣe ń rí, tí ó jẹ́ pé ogun náà wà nú ìran wọn dáadáa o, à ń lé bọ̀ lọ́nà lára wájú lọ. Ṣùgbọ́n kì í ṣe bákan náà dandan ni, kì í ṣe bákan náà ni wọ́n ṣe rí nǹkan tí ó kan gbogbo Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n, torí bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ibi tó kálukú ti bẹ̀rẹ̀, ó yàtọ̀ díẹ̀ síra wọn. Ká má à ń bọ́ sí à ń bọ́ sí bọ́ sí ká wá lọ sí òkè ihò. So ibi tó ń kálukú ó ti bẹ̀rẹ̀ sí ronú ọ̀rọ̀ tó bá wa ó yàtọ̀. Inú mi ṣe dùn pé Yorùbá Nation Global Directorate, nǹkan tó ṣe pàtàkì lẹ́mìí wọn ni pé kí á ní ìdánilẹ́kọ̀ọ́ tó máa mú kí gbogbo wa díẹ̀díẹ̀ kárí pé agbọ̀n kan náà là ń gbàdo sí. Ká má bínú síra wa. Mi ò sọ pé àwọn tí pé gbogbo ilé ayé o, gbogbo Yorùbá ní nǹkan tí wọ́n bá tí mo sọ nísìnyìí pé nǹkan tí gbogbo wa ń ṣe nìyẹn o. Ààrẹ ni tó jẹ́ pé jẹgúdújẹrá jẹjẹrẹ tí ìjàpọ̀ ẹ̀wà ni tí ó jẹ ní ń wá àdánìkan jẹ, àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko, tó jẹ́ pé nǹkan tó wà lọ́kàn rẹ̀ nìyẹn. Wọ́n ó sì lo ìdààmú tó bá wá yìí, wọ́n ó fi ṣàtẹ̀gùn láti fi wá nǹkan fún sí àpò ara wọn. Irú ẹ̀ wà, àfẹ́rú ẹ̀ kù nínú gbogbo ẹ̀yà tó wà lé ayé yìí, kì í sáwà nìkan la máa nírú ẹ̀. Ṣùgbọ́n òdodo tó wà nínú nǹkan tó ń kálukú ń ṣe, ó pẹ́ ni ó yá ni yóò bọ́ síta. Akègbè ni ó fi ibi tí wọ́n fokùn sí lọ́rùn òun. So mo ń bẹ̀ wá pé ká má bínú síra wa, ká lajú lẹ̀. Nǹkan tó bá jẹ́ tó bá gba ibi tá a fẹ́ kó gbà lọ lọ, ká dì mọ́. Èyí tá a bá rò pé kò gbabẹ̀ lọ, ká ṣèwádìí bí ò ṣe gbabẹ̀ lọ. Ǹjẹ́ a lè yí kíní yìí padà? A wà lè lo gbogbo ilé ayé wa láti máa yí nǹkan padà o, torí kì í ṣe Kì í ṣe pé ká yí Adéníran Adébóyè padà pé kó máa tẹ̀lé wa báyìí láwa fi gbogbo ọdún ṣe. Ìwọ̀nba tá a bá lè ṣe níbẹ̀ tí ó fi jẹ́ kí a rí ọ̀nà tí àwa fẹ́ gbà lọ lọ. So kíní yìí ó rọrùn, kò sì rọrùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ni yóò máa kọ́ oníkálukú wa. So èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, ẹgbẹ́ kan wà tí à ń pè ní Oòduà Foundation. Think tank ní Oòduà Foundation. Kò gbága síta, kò sì kiri, ó kàn fẹ́ máa ṣe research, kó máa wá gbogbo bàtà tí ń ta Yorùbá lẹ́sẹ̀, kó sì máa kọ́lẹ̀, kó sì máa ṣe gbogbo àwọn tó bá pera wọn ní olórí wa àbí táwa náà bá pè lólórí wa, ọba, ìjòyè, òṣèlú, àáfàá, ìgbà àwo, ká máa pé ẹ dákun, ẹ yẹ kíní ìwò bá ṣe wá gbogbo wádìí tá a wá nìyí, ẹ jẹ́ ká tó lọ kẹ́kọ̀ọ́ sí níbòmíì, àbí báwo la ṣe fẹ́ gba gbogbo eléyìí. Oòduà Foundation kò kì í ṣẹgbẹ́ ọlọ́pẹ, kò kì í ṣẹgbẹ́ alákùkọ, kò kì í ṣẹgbẹ́ ọlọ́mọ kúlúmbú. Oníwádìí ló jẹ́. Mo wà ń bẹ̀ pé mo wà ń bẹ̀ ni ò jẹ́ kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ míì tí ó dàbí gba pé níta máa ń pè ní action group, ó yàtọ̀ sí think tank. Àmì ìyàtọ̀ rẹ̀ náà wọ́n gbọ́ ara wọn o. Ṣùgbọ́n bí wọ́n bá pèèyàn ní alága think tank, ó gbọ́dọ̀ ṣọ́ra rẹ̀ kó mọ́ lọ dàpọ̀ mọ́ action group torí is there anything wrong with action group? No, it's a function. Wọ́n ní a má da lúrú pọ̀ mọ́ sàpá ni. Wọ́n sọ pé lúrú bàjẹ́, wọ́n sọ pé sàpá bàjẹ́, wọ́n ní ká má da wọn pọ̀. Ṣé ẹ gbọ́ mi, sars àti màmá? Mo kí gbogbo àwọn màmá wa o, akíkanjú ni wọ́n o. Kódà wọ́n jọ ìyá tó bí mi lọ́mọ. Ẹnu wọn dá ṣákáṣáká, èrò wọn jinlẹ̀, ìfẹ́ wọn sí ilẹ̀ Yorùbá ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n ní Washington DC bíi àtàwọn bàbá wa, of course. So tí n bá ti wà bíi, mo ti délé, mo ti dé gbọ̀ngàn. Ọ̀rọ̀ tí ẹ fi lọ̀ mí, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ, ṣùgbọ́n ẹ foríjì mí pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀ ìdára ẹni lẹ́kọ̀ọ́ ló sún mi débí yìí. Ẹ̀yin náà mọ̀ pé iléèwé tá a lọ nígbà tí àwa lọ, kò sẹ́ni tó ń kọ́ wa ní ìtàn ìgbésí ayé Yorùbá àbí ìtàn ìgbésí ayé ẹnìkankan láfíríkà. History tí mo kọ́ ní 1950 to 1950, history tí mo kọ́ ní high school, kò sí history of Africa ńbẹ̀. British history, British Commonwealth, this world history, kò sí nǹkan kan tó kan lẹ́sà ńbẹ̀ àbẹ́kọ̀ọ́. Wọ́n bá sì ti jáde nírú school bẹ́ẹ̀ yẹn, ọ lọ sí Fẹnugbá títì. Fẹnugbá títì Ìbàdàn ni mo lọ o. Kò sí general education níbẹ̀. Ọdún 4 tí mo gbé ní University of Ìbàdàn, mathematics, physics, boom, ọtún lọ́dún 4, kò sí nǹkan míì. So ìwọ̀nba ní mímọ̀ mi pé ẹ̀kọ́ tí mo kọ́ ní school, ìwọ̀nba ló mọ lórí ọ̀rọ̀ tọkàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n nísìnyí. Àtúnra ẹni kọ́ ló fi díẹ̀ kún nǹkan tí mo mọ̀. Tá a bá wá ń sọ ọ̀rọ̀ àtúnra ẹni kọ́ o, history tí mo kọ́ kí n tó lọ sí high school, ní primary school, ah, Bàbá kan wà tó ń kọ́ wa ní gbọ̀ngàn, Ilésanmí Òjó. Ọmọ Àkúrẹ́ la máa ń pè é, ṣùgbọ́n ẹnìkan sọ fún mi pé ọmọ Ìjàrẹ́ ni. Nǹkan tí ó kọ́ mi ní tó kọ́ kíláàsì ní 1954, ó ní ibẹ̀ ni mo ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ó kọ́ wa ní slave trade. Ìtumọ̀ rántí náà ni o, torí omi ti lọ lábẹ́ gádà. Arab slave trade from about 800 AD. Wọ́n ṣe yẹn títí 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 fún bíi 600 years kí káwọn òyìnbó tó wá gbà wá lọ́wọ́ wọn. Connection yẹn mo mọ̀. It was King Ferdinand and Queen Isabella of Spain tó gbalẹ̀ wọn kúrò lọ́wọ́ Arabs and Moors. Ibẹ̀ ni àwọn ìgbà tó gbalẹ̀ yẹn tán náà rí i pé, ah, níbo làwọn eléyìí ti rí ẹrú tí wọ́n ń kó wá bí tí wọ́n fi ń bá wa jà? Ah, làwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe discovery, expansion and empire. Ìgbà yẹn la wá ń rí Vasco da Gama, Columbus, Francis Drake, ìgbà wo from about 1500. So ibo ni mò ń bá ọ̀rọ̀ yìí lọ? What is Yoruba identity? Wọ́n ní kò sójú mi ìpẹ́ńkóòtù, n ò sí bẹ́ẹ̀ ńgbà tó Ọlọ́run dá wa o. Ṣùgbọ́n ìtàn tí a bá tó ń kálukú kọ sílẹ̀, wọ́n kọ sílẹ̀ nínú Ifá ni o, wọ́n kọ sílẹ̀ nínú ìwé ni o, ó fi hàn pé lọ́dọ̀ tí Yorùbá, àwa ni akọ́dá. Tá a bá wá sọ pé àwa la kọ́dá, láàrin ara wa tún jà sí o, torí bọ́ bá lọ sówù Òwu láàkọ́dá o, bẹ́ẹ̀ dòwú ẹ béèrè. Àwa la kọ́dá yẹn, mo fi kọ́ba gbogbo ọmọ káàárọ̀ òjìrì, ìbáà ṣòwú, ìbáà ṣe Èkìtì, ìbáà ṣe Ìjẹ̀ṣà, ìbáà ṣe Sábẹ̀, gbogbo nǹkan kan náà ni wá. Téèyàn bá ti lọ sí West African coast, ibi tí wọ́n ń pè ní Slave Coast yẹn, tó fi dákàrà, wàá rí i pé ìwà kan náà la jọ ń hù, àṣà kan náà la jọ ń ṣe. Ìlú kan wà tó ń pè ní Atapámẹ̀ ní Togo. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ń pera wọn? Ifẹ̀. Yorùbá wọn lọ́ọ̀dì ìgbé ọmọ gbọ̀ngàn á ní wàhálà ńlá láti gbọ́, láti mọ̀túmọ̀ tí wọ́n ń sọ, ṣùgbọ́n ọba farabalẹ̀ wàá gbọ́. Atapámẹ̀ sì nìyí, ó jìnnà díẹ̀ sékòó. So ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ ó ní pé a ti wà ńbẹ̀ ti pẹ́. Ifá wí bẹ́ẹ̀ fún wa. Mo ṣe béèrè lórí Ifá torí òun ní Ifá la mọ̀. Ifá la mọ̀ kí àwọn tí wọ́n láwọn rí nǹkan kan lórí wa ó tó dé. Àwọn èmi ní Kùránì ní o, èmi ní igbá ní o. Nǹkan tí a jẹ́ tá a jẹ́ lójú ara wa, tá a lè pè ní our own identity. Wọ́n ní báláṣọ bá ṣe paṣọ ẹ̀ là bá pè é. Èèyàn la pera wa. Ta ní jẹ́ èèyàn? Ìwé kan wà tí wọ́n tó, ìwé Ifá kan wà tó sọ pé nígbà tí wọ́n tọ́lọ́run rán àwọn tó rán àwọn kan lọ ilé ayé pé kí wọ́n lọ ṣègbà, kí wọ́n lọ ṣàwo, àwọn òwò ní rán. Ó tiẹ̀ sú àwọn yẹn pé wọ́n sọ fún Olódùmarè pé máa wáyé máa wọ́run yìí ó ń pọ̀ ju, kí ló ṣe tó kú jẹ́ káwọn jókòó sọ́run? Wọ́n ní Ọlọ́run wá sọ fún wọn pé ẹ̀yin ni a yàn láti so méjèèjì pọ̀. Ẹni a yàn là ń pè lénìyàn. Fundamental identity wa is that we are a chosen people. Ọlọ́run ló mọ ibi táwọn Júù ti rí tiwọn o. Ṣùgbọ́n ẹni a yàn ní fàpè wá. It's a fundamental identity. Káwọn òyìnbó tó mọ yẹ̀wá wò, káwọn Lárúbáwá tó mọ yẹ̀wá wò, kí wọ́n tó mọ kọ́ tí wọ́n bá rò pé àwọn mọ̀ nípa wa láti sọ nǹkan táwa jẹ́, Ifá ti sọ bẹ́ẹ̀, Ifá wí bẹ́ẹ̀. Ẹnìkan sọ fún mi jẹ́ òní kí ló ṣe ọ́ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti sọ wà á bọ́ sórí Ifá? Mo ní that's my identity. Ìyẹn nìkan kọ́, it is backed up by fundamentals. I'm a mathematician. Gbogbo the whole science of probability, orí Ifá ló ti bẹ̀rẹ̀. Torí in the 1600s, ó ní àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ àwọn òyìnbó béèrè pé báwo la ṣe ń ṣe irú nǹkan báwọn wọ̀nyí tí ò wà certain. Chevalier de Merier ló béèrè lọ́wọ́ Pierre de Fermat pé báwo la ṣe máa ṣe irú nǹkan báwọn wọ̀nyí. That was the birth of probability theory in Europe, when Ifa had been there for millennia, and Ifa is fundamental to probability theory. The entire theorem called the binomial theorem with positive integer index ó wà ní Ifá. Identity wa nìyẹn. Ẹ tí n bá ti sọ̀rọ̀ ju, ẹ dá mi dúró o. Ṣùgbọ́n ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ ni pé a lè sọ̀rọ̀ identity ká wá bẹ̀rẹ̀ ní 1952. Ṣé àìṣe yẹn kò tó dìgbà náà ni? Àbí ká bẹ̀rẹ̀ 1914 ńgbà amalgamation? Àbí ká bẹ̀rẹ̀ ní 15 something ńgbà tó bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú? No, a ti wà wà wà, ọjọ́ ti pẹ́. Tá a bá sì wádìí ara wa wò, ká jọra wa lójú, ká gbáyà wa síta pé deal with me, I'm here, a lè gbèrí láéláé. Mo ṣe sọ pé ẹkùn ní ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò ìṣàjákájá. A gbọ́dọ̀ wádìí irú èèyàn wo ni a jẹ́ kẹ́kùn tó mọ́ dààmú wa. Tá a bá sì sọ pé àìṣàjákájá, báwo la ṣe lè recover? Torí kò sẹ́ni tí dààmú ò lè dé bá, ṣùgbọ́n tó lọ́ba lágbárí tó sì ní sùúrù yóò yọnu ẹ̀. So èyí wàá mú mi dé ibi tí wọ́n ti máa ṣe àṣàyàn lórí àwọn nǹkan tí ó wà lọ́wọ́ mi. Kì í ṣe gbogbo nǹkan ló wà lọ́wọ́ mi, Ọlọ́run ló mọ a small fraction. Number one, àwọn tí wọ́n wá sí ọ̀dọ̀ wa láti ilẹ̀ aláwọ̀ funfun, láti Europe, ọ̀nà méjì wọ́n gbà wá. So ìgbà tí wọ́n wá kó wa lẹ́rú ení, ìgbà tí iṣẹ́ yẹn ò pé wọn mọ́, tí wọ́n sọ pé sọ wá di shadow wọn lórí ilẹ̀ wa, torí nǹkan míì wà tó ń wálẹ̀ wa ju kí wọ́n máa kó èèyàn lẹ́rú lọ from 1808 onwards. Òun ni wọ́n lọ dá school kan lẹ̀ ní wẹ́ wọ́n tó dá school lẹ̀, wọ́n láwọn ò ṣe slave trade mọ́. So gbogbo mọ́tò tó bá kó ẹrú, gbogbo ọkọ̀ ojú omi tó bá kẹ́rú, wọ́n á intercept ẹ̀, wọ́n á wá kó àwọn ẹrú yẹn lọ síbi kan tí wọ́n rà, tí wọ́n sọ pé àwọn rà ní ibi tá à ń pè ní Sierra Leone lónìí. Ibẹ̀ ni wọ́n ń pè ní Free Town, ibi tí wọ́n ti free àwọn Yorùbá tí wọ́n kó bọ̀ láti ọ̀dọ̀ wa. Kì í ṣe Yorùbá nìkan o, ṣùgbọ́n Yorùbá pọ̀ mọ́ àwọn tí wọ́n kó lẹ́rú nígbà yẹn. So wọ́n á wá Wọ́n dá school kan lẹ̀, wọ́n pè ní Fourah Bay College. Fourah Bay College yẹn ni wọ́n ti ń kọ́ àwọn èèyàn tí wọ́n mú iṣẹ́ àlùfáà tí wọ́n mọ̀ lọ evangelize Christianity níbi tí wọ́n ti wá. Olórúkọ ńlá nínú àwọn tí wọ́n, in fact, ẹni tó kọ́kọ́ lọ sí school yẹn gan-an, òun ni Àjàyí tí wọ́n tá à ń pè ní Samuel Ajayi Crowther lónìí, number one student at Fourah Bay College. But kì í sọ̀rọ̀ nìkan ló wà ńbẹ̀. Reverend tí wọ́n ń pè ní Casely Hayford ó wà ńbẹ̀. Thomas Babington Macaulay, ọmọ Ògbómọ̀ṣọ́ ní gbogbo ìbò tẹ́ lè fọ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ ní Macaulay, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n dẹ̀ nínú àwọn tí wọ́n já sílẹ̀ ńbẹ̀ yẹn, obìnrin wà ńbẹ̀, ọkùnrin wà ńbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í fẹ́ra wọn. Ìyàwó tí Bàbá Macaulay fẹ́, Yorùbá ni. Ìyàwó tí Thomas Babington Macaulay fẹ́, ọmọ Àjàyí Crowther ni, Abigail. Kí wọ́n tó wá máa kóra wọn bọ̀ rẹ́rẹ́ lẹ́kọ̀ọ́, kí wọ́n ta lọmọ tó àwọn tó bí Herbert Samuel Heelas Macaulay. Tó à ń jórúkọ òyìnbó, à ń jórúkọ Brazil, à ń ṣe gbá, à ń ṣàwòye. Ara ìdààmú tó bá wa ń gbà yẹn nìyẹn, tí ó fi jẹ́ pé nǹkan oní nǹkan ni identity wa, wọ́n á change ẹ̀. Ṣé Yorùbá identity la sọ lónìí? Identity wa bẹ̀rẹ̀ sí change lórí ká máa jẹ́ orúkọ tí a rò pé ọ tí wọ́n rò pé ọ tí wọ́n sọ fún wa pé ní yóò jẹ́ ká lè déjọba ọ̀run. Kì í sì sáwa nìkan. For 800 years before that láti ń jẹ́ orúkọ tí ìṣe tiwa tí ò describe identity wa. Ṣé ń gbọ́ mi? 1954 yẹn, láyé mi tí wọ́n fi ta tébù pa, mi ò lè gbàgbé Ilésanmí Òjó. Kódà mo forúkọ rẹ̀ sọ ọmọ mi, ọmọ tó wà ní tó ń ṣe professor of mathematics ní Wesleyan University in Connecticut, Ilésanmí Adébóyè ló kọ ẹ̀. Ibi tí mo value teacher mi dé nìyẹn, mo forúkọ ẹ̀ sọmọ. Nǹkan tí mo kọ́ níbẹ̀ òun ni pé whether he must have been aware of it, he was teaching re-embrace of Yoruba identity. So ńgbà tí mo lọ bá ní 1954 pé mo fẹ́ yí orúkọ mi padà, orúkọ tó wà nínú ìwé ìsàmì mi, mo fẹ́ yọ kúrò nínú registration school mi. Ó ní kí ló dé? Mo ní níjẹ tàbí nǹkan la di federation, October 1, 1954. Wọ́n sì ní leader of government business wa tó wá di premier, orúkọ rẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ ó ní ó máa ń jẹ́ Jeremiah tẹ́lẹ̀. Mo ní bó ló fi sí? Ó ti sọ Jeremiah nù, ó ti di Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Kò síwèé kankan tí bàbá yẹn sign láti 1952 dé 51 tí mo ti ń gbúròó rẹ̀ o. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló máa ń sign. Identity. Ọlọ́dà, mo ní leader of opposition, kí lórúkọ rẹ̀? Adégòkè Adélabú. Ẹ ó lọ́wọ́ máa jẹ́ Gbàdàmọ́sí Sànúsí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní mo ní Gbàdà mo lọ kò sínú ìwé. Ló wá di ó ní kí ló tún kù? Mo ní the president of the Western House of Chiefs, orúkọ ẹ̀ Adésọjí Adérẹ̀mí. Ah, ó ní Martin ni, ó ní Martin Adérẹ̀mí ló jẹ́ gbà tó ṣe business lẹ́kọ̀ọ́. Tẹ́ bá mọ ibi tí mò ń lọ nísìnyí, ẹ rí wípé àwọn èèyàn wa ti ń struggle pẹ̀lú identity. Ọjọ́ ti pẹ́.
Àwọn tí wọ́n sì wọ́n lè bí wa, tí wọ́n lè sọ wá nù, àwọn tá à ń sọ̀rọ̀ yìí tí wọ́n lè bí wa dànù, àwọn náà ti bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ mọ̀ gbọ́ Piers l'Ékòó. Jẹ́ mọ̀ pé Piers l'Ékòó, ìdajì family wọn tó padà tó ń jẹ́ Piers, ìdajì family wọn change orúkọ wọn d'Alákìjà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá lọ Iléṣà, ẹ mọ̀ gbọ́ Haastrup. Ẹ bá lọ sí kínní. So wọ́n ti ẹkùn ti ń dààmú Ọlọ́run tó wò, ṣùgbọ́n Ọlọ́run tó wò é ṣajákájá. Ọpẹ́ ni ọyá ni akólò ló pe bàbá. Ṣé ń gbọ́ mi o? So ibi tí mo ń bá ọ̀rọ̀ yìí lọ ó ní pé a ti ń recover identity wa o. Kódà bẹ ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún owó fún mi, ẹ lè mọ orúkọ tí mò ń jẹ́ before 1954, n ò ní sọ fún yín. Adéníran Adébóyè lórúkọ mi. Now, ìwé tí mo mú lọ́wọ́ yìí, Travels and Exploration in Yorùbá Land. Ta ló kọ̀wé yìí? Reverend William H. Clark ló kọ. Ìgbà wo ló kọ? In the 1850s, to travel in Yorùbá land. Mo fẹ́ lè sọ pé ọmọ wa bí ẹ mowó tá a bá ti yọ the arrogance of evangelized religion, tá a bá ti yọ kúrò ńbẹ̀, tá a bá ń wo ẹni tí orí rẹ̀ pé tó dẹ̀ ní a sense of balance, tí ò wá jẹ́ kí nobody, no faith is based upon knowledge. Faith is based upon belief. So mi ò bú Christian, mi ò bú Islam, mi ò bú onífá, mi ò bú olóṣèlú kan, because it is a matter of what? Belief. Where knowledge ends, some form of philosophy begins. Ṣùgbọ́n tí philosophy yín tó bá bastardize àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ fi stamp Ọlọ́run sí pé Ọlọ́run ló wí báyìí, you are going to make big mistake. So William H. Clark, William Harvey Clark ló kọ̀wé yìí. Ń bò kọ́ tán láyé ọjọ́ òun tí wọ́n rẹ́ ní tẹ̀. Ọmọ wa tí ó ń ṣe professor of history nìbàdàn, J.A. Àtàndá, òun ló gba permission lọ́wọ́ àwọn ọmọ àwọn family Clark 100 and something years after the fact pé kí wọ́n tẹ̀wé yẹn jáde. Òun ni mo mú lọ́wọ́ yìí. Tí ẹ bá wo nǹkan tí bàbá yẹn kọ, tó bá ti yọ prejudice Christianity kúrò ńbẹ̀, pé irú àwọn èèyàn wo ni Yorùbá, báwo wọ́n ṣe débí, ibo ni wọ́n ti ń bọ̀? They are extremely civilized, they are extremely organized, they are extremely everything, tó jẹ́ pé rival wọn gan ò sí ní surrounding wọn. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé òun lajú jù wọ́n lọ ní Europe àbí America. Ìwé ọ̀rẹ́ o, nǹkan tí mo máa gbà wá ní ìyànjú, pàápàá Yorùbá Nation Global Directorate àtàwọn ẹgbẹ́ míì tí wọ́n kóra wá jọ. Ẹ dákun, tí n bá gbàgbé láti sọ nǹkan tó jẹ́ convergence, ẹ bá mi ẹ rán mi létí kí n tó panu mọ́. Pé kó ẹ ń bá bímọ, ẹni tó bá bímọ ó jẹ gbèsè, ó gbọ́dọ̀ ní library tó jẹ́ pé gbogbo nǹkan tó bá jẹ́ ti tó bá jẹ mọ́ wa kó wà nínú library yẹn, kọ́ àwọn ọmọ wọn kà, kó náà kà ó, àbí of course.
Torí tá a bá kó nǹkan jọ tó jẹ́ tiwa, tó ṣàlàyé bá a ṣe jẹ́ one generation. Irú èmi nísìnyí, Ọlọ́run ló kẹ́ mi. Àwọn tí ò tó mi, wọ́n ti pè wọ́n lárúgbó tí wọ́n ti lọ síbi àgbáre. So tí n bá ń rí afẹ́fẹ́ mi tí mò ń rọ̀rọ̀ sọ, ìkẹ́ni. Lójú tèmi, mo wà lọ́mọdé, kò ju bí àná lọ, mo sì dá darúgbó nísìnyí. So gbogbo nǹkan tí wọn ò bá ti kọ́, nǹkan tó bá wà ní ayé tó yẹ kí n kọ́ tí mi ò bá ti kọ́, báwo ni mo ṣe wá lè gbé fọ́mọ? Tí ò bá sí ọ̀nà tí èèyàn fi gbé fọ́mọ, láàrin ọdún 100, á ti parẹ́ culturally if we don't make strenuous effort to preserve our identity. So ẹ jẹ́ kí a mọ̀ pé kò sí èèyàn tọ́lọ́run dá dáa jù wá lọ. Kò sí ènìyàn tí Ọlọ́run dá dára jù wá lọ. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dá àwọn èèyàn tán, ó fi wọ́n lẹ̀ fúnra wọn kí wọ́n mọ kó kálukú ọmọ mọ́lẹ́ẹ̀jì, bí màmá mi ṣe máa ń sọ, màmá mi ò gbọ́ Gẹ̀ẹ́sì, kó mọ mọ́lẹ́ẹ̀jì ayé ẹ̀. Ibẹ̀ bá ti mọ́lẹ́ẹ̀jì ayé yín, oníjẹkújẹ á wà, jàǹdùkú á wà, apààyàn á wà, onísùúrù á wà, Afẹ́nifẹ́re á wà, Afẹ́nifẹ́bi á wà. So inú struggle yẹn àti ìpínyà tó wà láàrin aláwọ̀ dúdú bíi tèmi báyìí àtàwọn aláwọ̀ funfun, ìpínyà yẹn ní Sahara Desert, tó jẹ́ pé àwọn tí wọ́n bá tá a máa ń pè ní nomads, tí wọ́n bá wá síbí, wọ́n á mú díẹ̀ lọ sọ́dọ̀ wọn, tí wọ́n bá wá sọ́dọ̀ wa, wọ́n á mú díẹ̀ wá. So kò for years ìpínyà yẹn wà. Ìpínyà yẹn ló jẹ́ ká máa ṣe nǹkan báwa ṣe ń ṣe in a natural way in a tropical zone or even equatorial zone. There's absolutely nothing wrong with the culture that we evolved that is coherent with the geography. Geography makes man. Báwo ni wọ́n ṣe máa wọ three-piece suit ní Ìpẹ́tùmọ́dù in the middle of the dry season? It's stupid. And kó tó di pé àwa ń ṣe technology, even èmi kékeré yìí, ìgbà tí mo sì bẹ̀rẹ̀ sí lọ sí Europe, some parts of Europe are more backward than Akiriboto. Kì í ṣe gbogbo ẹ̀ lórí bíi London. Kódà as recently as 1969, hotel táwọn Amẹ́ríkà wá fún mi ní Brussels, ò lè wẹ̀ ń bẹ̀. Wàá fomi nujú wá sí, there was no flowing water, no nothing. Èmi ní Birmingham ní èmi nígbà ní àwọn kí ló á lè yàtọ̀. So ẹ má jẹ́ ká rò pé torí pé àwọn kan ní technology ṣáájú wa, wọ́n ní oríṣi technology, kì í ṣe gbogbo technology ni wọ́n ní ṣáájú wa, èyí tí wọ́n jí lọ́dọ̀ wa wà ń bẹ̀. Identity wa kì í ṣorúkọ tá à ń jẹ́ nìkan, ìwà tá à ń hù, ìṣe tá à ń ṣe. In the kí wọ́n tó dọ̀dọ̀ wa, wọn ò kí ń rorí. Wọ́n bá jí láàárọ̀, wọ́n á mú, kí ni wọ́n ti ń porúkọ ẹ̀, ọtí, wọ́n á fi yọnu. Kódà Queen Elizabeth the First, bó ṣe young tó ń gbà tó jọba, ẹnu ẹ̀ ti di pẹ̀tà. Kí ló wáá dé? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wá kó ẹrú lọ́dọ̀ wa, ìgbà yẹn náà ni wọ́n rí ibi tí àwọn èèyàn ti ń ṣe ọṣẹ. Compagnie Française d'Afrique Occidentale, tá à ń pè ní CFAO. The first thing tí wọ́n ṣe lọ́dọ̀ wa ni kí wọ́n máa ra ọṣẹ. Kí ló dé tí wọ́n fi ń rọṣẹ? Wọ́n rí i pé àwọn èèyàn wa, wọ́n á bọ́ sínú odò, wọ́n á wẹ̀, ara wọn á mọ́. Wọ́n á bọ́ sínú igbó, orí àta, orí pákò, ìgbà wo wọ́n á fi fọ ẹnu wọn. Àwọn orí tí mo dárúkọ yìí o, ẹ lè mọ̀ rí wọn mọ́ nísìnyí o, wọ́n wà níbì kan, ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan wádìí wọn ni. Wọ́n máa ń foam bí ọṣẹ. So ó dàbí gba pé tí àwọn èèyàn wa bá dẹ̀ ti mú orí yẹn, wọ́n á fi há gbogbo nǹkan tí wọ́n jẹ tí á fi kíní eyín á tó funfun, wọ́n á yọ̀nù. Òyìnbó òrírú ẹ̀ ṣe. Mo wá rí i pé nǹkan táwọn eléyìí mọ̀ ṣe, ó mọ̀ ṣe báyìí báyìí báyìí, òun ni wọ́n fi lọ fashion. Gbogbo ni wọ́n ti ń rí èkùrọ́ ni wọ́n nú èkùrọ́ tó bá ṣe báyìí tó bá ṣe, èmi ò mọ̀ bí wọ́n ṣe sọ ṣe, but èkùrọ́ wà nù inú wọ́n bẹ̀rẹ̀ sí ra èkùrọ́. Great Britain Oliphant, GB Oliphant, èkùrọ́ ló wá rà lọ́dọ̀ wa. CFAO, èkùrọ́ ló wá rà lọ́dọ̀ wa àtọ́sẹ̀. And then wọ́n á mú pé àwọn ò ní orí tí wọ́n fi mọ ìfọnu, wọ́n á lọ fabricate toothbrush, wọ́n fi ọṣẹ yẹn sí, òun ni wọ́n fi ń fọnu. So kì í ṣe pọ́dọ̀, kì í ṣe gbogbo, kì í ṣe pé technology pé ọ̀dọ̀ wọn ló ti wá sọ́dọ̀ wa nìkan. Èyí tí wọ́n jí lọ́dọ̀ wa tí wọ́n kó lọ bẹ̀ wá. It's part of our identity. Nǹkan tá à ń ṣe káwọn ẹlòmíì ò tó dé. Ok, wọ́n fi olive sí, wọ́n wá lọ dá company kan lẹ̀, wọ́n ń pè ní Colgate Palm Olive. So ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí ojú pé mo fẹ́ kí á mọ̀, ká gbàgbọ́, ká dẹ̀ ṣèwádìí, ká dẹ̀ establish it over time, because and nǹkan táwọn statistician máa ń pè ní hypothesis àti kọjá abẹ yẹn, history lélẹ́yìí. Tẹ́ ẹ bá dẹ̀ ní kì í ṣe history, ẹ̀yin ẹ lọ sí high school nígbà tèmi lọ, kẹ́ ẹ ṣe chemistry, kí textbook yóò jẹ́ School Certificate Chemistry by Holderness and Lambert, kẹ́ wá wo topic tó ń pè ní saponification, that is how to make soap. Kẹ́ ẹ wo date ẹ̀, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí study saponification, ẹ rí i pé it was way after John Dalton had established the atomic hypothesis, which was in the early 1800s. So ẹ rí wípé ibo ni kí ló ṣe tí wọn ò ṣe saponification before that? Torí pé wọn ò rí fọṣẹ wẹ̀. So wọn ò ní kọ́lẹ̀ bẹ́yẹn fún wa o, because they have their own ethnic pride, identity pride. Nǹkan tí wọ́n bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, tí wọ́n bá ṣe lọ́dọ̀ wọn, wọn láwọn ló ṣe é, agbárí wọn ló ṣe é, is their genius, is their this. Àwa láàpọnra wa lé tó fi jẹ́ pé nǹkan tó bá jẹ́ tiwa yìí mọ̀. Ó sì lè jẹ́ pé kì í ṣe pé àfẹ́ pọnra wa lé ni o, ó lè jẹ́ pé torí pé ẹkùn tí ń dààmú Ọlọ́run tó wò ó wà nínú nǹkan tí ò jẹ́ ká mọ ká jẹ funfun ọmọ rẹ̀ lágbà. So tí a bá máa gbérí, ọ̀nà mélòó la fi lè gbérí? A lè wẹra wa mọ́. Kì í sọṣẹ oní tá à ń ṣe ni a fi wẹra wa mọ́ o. Ọṣẹ agbárí, ọṣẹ agbárí, a fi sọ pé I am as valuable, as valid as anybody else on the planet. My identity is worth everything to be proud of. The history of the world that marginalized us is less than 500 years old.
Kádìẹ ó tó dáyé, ó ní nǹkan tá kágbàdo tó dáyé, ó ní nǹkan tádìẹ ń jẹ. The people of the world, from pole to pole, northern continent, southern continent, everywhere, they are not any more advanced in their mental setup than we are. So why are we going to remain third class? Other than that, we have not recaptured our confidence to continue building or to even skip, to use Kanako to launch ourselves 500 years forward at a pace tí ayé ò tí mọ̀, but that is still possible. So ibi tí wọ́n bá dé, tí wọ́n ti dúró nìyẹn. We are a valid people, extremely valid. Adìẹ funfun ní ọmọ rẹ̀ lágbà. Ẹ ṣé.
Princess Ovia, Princess.
Sir, mo wà níbí báyìí.
Okay.
Ẹ jọ̀ọ́, hold on. Oh boy. Okay. Okay. Kí ni la máa ṣe ń sìn? Mo máa pe Barrister Odumosu. Barrister, ẹ máa bá wa introduce àwọn panelist wa.
Ẹ ṣeun, Princess. Kó tó di pé mo fẹ́ kí àwọn bàbá Professor Adébóyè fún ọ̀rọ̀ ìyànjú tí wọ́n gbà wá. Lóòótọ́ náà, mi ò mọ ọjọ́ orí yín, ṣùgbọ́n ọ̀rọ̀ ìjìnlẹ̀ tẹ́ sọ yẹn, ó jẹ́ kí n máa rò wípé àwọn tí wọ́n máa ń sọ wípé àwọn àgbàlagbà kan, tí wọ́n bá sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ kó yẹ pé tọmọ kékeré bá sọ, ó yẹ ká máa bá wọn wí. Tí wọ́n bá sọ, tó bá ń sọ pé àgbàlagbà ló ń ṣe wọ́n, ó máa ń kọ mí lóminú, torí pé mo rí pé ọjọ́ ti wà lórí yín, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pátá, òun ló mọ́gbọ́n wá tó dẹ̀ fanimọ́ra tó yẹ kí àwa ọmọ Yorùbá ká dì mú. So mo dúpẹ́ fún èsì tí ẹ fún wa, sà. Kó tó di pé mo máa pe àwọn panelist wa, mo máa fẹ́ fi tó wa létí wípé ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ fún wa wípé tá bá rí lára àwọn tó máa ń fún wa lówó, tó jẹ́ wípé owó tí wọn ò fẹ́ fún wa ó bọ́ sí ọ̀dọ̀ wa, a fẹ́ kí wọ́n wo ìwé wọn, kí wọ́n ṣe àtúnṣe. Mo kàn fẹ́ kí n repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí ni. Ẹ ṣé fún àwọn panelist wa lénìí, àwọn tí a ní ní ọkàn láti wá bá wa jíròrò láti.
Barrister, ẹ má bínú o.
Okay.
Bàbá Raphael wà nínú ilé.
Oh, okay. Ṣé kí n pè wọ́n?
Yes. Ẹ lè pè wọ́n, maybe, I think so. Yeah.
Bàbá Raphael, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó dídá. Ìṣẹ́jú 1 péré ni mo fún yín, sà.
And wá kí bàbá tó Raphael tó sọ̀rọ̀, bàbá wa Professor Adébóyè, ẹ má tí ì lọ o, ẹ jọ̀ọ́ daddy, ẹ bá wa gbé, bóyá wọ́n ní òyìnbó mu tíì, mo mú kọ́, ohun gbígbóná lájọ mu, bóyá tí ilẹ̀ fẹ́ mu ni o àbí ẹ̀kọ́ ni o, ẹ gbé kan sẹ́gbẹ̀ẹ́, torí àwọn ọmọ yín jákèjádò àgbáyé wọ́n sì máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú yín.
Ẹ lọ sí ẹ̀sán ọjọ́
Thank you, sir.
Ẹ kú àsìkò yìí o. Ẹ jọ, ẹ foríjì mí ní pé mo pẹ́ díẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mí o. So mo fẹ́ kí ó gbọ́ wa pé ẹ kú àsìkò yìí o. A dẹ̀ kí bàbá wa náà, bàbá Adébóyè, tó wá bá wa pé lénìí. Bàbá, àmọ́ rí yín o, àmọ́ rí yín àwọn the great counsel you give to Yorubas at any time you have. Ẹ̀mí yá gùn o, Ọlọ́run á dúró tì yín o, kò ní rẹ̀ yín o.
Kò ní sú yín o.
Àmín o.
Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ ṣé gan, dúpẹ́ o. Gbogbo àwọn ọmọ Yorùbá pátá tí a wà ní directorate, a fẹ́ kí wa kú oríire o. Ẹ jẹ́ a kú oríire àforítì, àforítì, àfọkànsìn, àfarasìn. Ẹ ṣé, àdúpẹ́ gidi gan. Eléyìí ni pé Ọlọ́run ló yàn wá o, Ọlọ́run ló pè wá o fún àsìkò yìí fún ilẹ̀ Yorùbá. Ká má wẹ̀yìn wò, ká máa bá ṣe ń ṣe lọ ni ká máa ṣe lọ. Kí á má jẹ́ kó sú wa, kó má rẹ̀ wá. Àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń fún wa lówó ní gbogbo àti wọ́n jẹ́ kí àpò directorate kó ṣòfò, ẹ ṣé gidi gan. Tó pé kí ni ẹgbẹ́ láìsí owó kò sí ẹgbẹ́ o. Owó ni a fi ń ṣayé, owó ni a fi ń ṣẹgbẹ́. So bí ìbá ṣe ní owó tó, bẹ́ẹ̀ náà ni ìfihàn agbára rẹ̀ máa ń rí. Tó pé tí màá ní agbára, tágbára wá pọ̀, tẹ máa rí ni pé òun náà Ọlọ́run á fún ní ọ̀pọ̀lọpọ̀ owó. So ẹ jẹ́ kí a fi hàn pé Ọlọ́run Olódùmarè tó pè wá, ó pè wá pẹ̀lú agbára tí ó nípọn nípa pé kí a má dúró láti máa fi owó sí directorate. Ẹni tó dá ní directorate pé àwọn owó tí à ń dá ní directorate kò ń ṣe owó tí ò ní account, kò ń ṣe owó tẹ pé gangan àkàndá ni àmọ́ bí tó wọ́n ń lọ irọ́. Ọlọ́run fún wa ní organization láti Australia lọ sí London, lọ sí America, lọ sí Canada, káàkiri ayé ni àwọn directorate wà tó yẹ pé a dẹ̀ ń ṣe àkóso yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìbẹ̀rù ilẹ̀ Yorùbá. So kò sí owó kan tí ẹ lè dá sí directorate tí owó yẹn tí ò ní ní account. Kò sí, kò sí. A lè ná any amount of money without going through the lines, and the accountant and auditors are there watching over this at all times. And we are duly registered as a not-for-profit charitable organization in the United States of America. And in everywhere we are, we know that we are established. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ọmọ tí wọ́n ní àròjinlẹ̀. So ẹ jọ̀ọ́, ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ kí a ká tọwọ́ bàpò kí a fún wa lówó. Bá a ṣe ń wá níjọ́ sáàdì báyìí, ká máa pé ìlà pé à ń lọ sí church náà ni tá a máa ń gba offering. Let's continue to give money at all time, very important. Àwa tá a wà níbí ń sìn, we are 40. If all of us give $50 a piece, it will go a long way. And tábàjẹ́ ní tó yẹn náà ńkọ́, whatever we have, let's give. Our Zelle account is YorubaNationUSA@gmail.com. That's our Zelle for those who are in the US. YorubaNationUSA@gmail.com. Àwọn tó dẹ̀ máa fún wa náà ní orí pé wọ́n fẹ́ lo credit card wọn ni. Once you go to YorubaNationGD.org, you can give with your different credit card anywhere in the world. It goes in and goes to our account, goes to our account. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọlọ́run Olódùmarè a máa ràn wá lọ́wọ́, a máa fún wa ṣe. The Yorùbá nation, the Yorùbá land, wọ́n nílò wa gidi gan. Wọ́n nílò àwọn ìjọ tó jẹ́ ìfarasìn. Ọlọ́run gan tó dẹ̀, Ọlọ́run tó dẹ̀ kó wa jọ kò ní tú wa ká. Bí tá a dẹ̀ ń lọ ńkọ́, a máa débẹ̀ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan sir. Thank you so much. Ẹ pẹ́ fún wa.
Amen.
Yes. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, nísìnyí mo máa fẹ́ pe àwọn tí wọ́n máa ṣe, tí wọ́n máa ràn wá lọ́wọ́ láti jíròrò lórí topic ti tòní. Ẹni àkọ́kọ́ tí mo máa fẹ́ pè, barrister ìjọba mi highlight wọn ni Dr. Peter Arinola Kòfowórọlá.
Okay. Dr. Arinola, please, your video. Thank you, sir.
Lẹ́yìn wọn náà ni mo máa pe àwọn professor wa, Professor Adébóyè.
Baba is here.
Professor Adébóyè. Lẹ́yìn wọn ni mo fẹ́ pe àwọn màmá wa, Mrs. Sandra Popoola, OPA.
Okay, what is spot one?
Okay. Then lẹ́yìn wọn ni Dr. Yefule.
Okay.
Moderator wa níṣẹ́, wọ́n níṣẹ́ ṣe gan lé ní rẹpẹtẹ ni.
Rẹpẹtẹ.
Wọ́n níṣẹ́ ṣe ni. Lẹ́yìn wọn náà ni Sister Ìyálòde Yẹmisí Fádáhùnsí Ògúnlànà.
Okay, we'll get there. I'm looking for Dr. Yefule. Mo ti rí wọn.
Yeah. So
I found him.
The last but not the least, àwọn bàbá wa bá mi tò. Ẹ kó ń gbẹ o, ẹ̀mí àṣìkà o, bá mi tò. So Wọ́n bá wa ṣe.
Bá mi tó. Mi ò tí ì rí bá mi tó.
Ok, bí àwọn ò tí ì wọlé. Ẹni tó máa bá wa ṣe, ok, Princess.
Sister Yemisi.
Yes.
Ṣé kò
Bàbá ètò ti wọlé, èmi ni mo lo.
Mrs. Akande ni o.
No, it's myself. I'm the one.
Àǹtí Fúnmi ni.
I am doing that. I'm doing that.
Okay.
Princess. I'm taking that. Yes.
Oh, okay.
Mrs. Akande is doing the question and answer.
Oh, okay.
There'll be question and answer after this.
Okay.
Thank you. I need to find Mama Iyalode. Barrister Dumosu, if you can help me.
Okay, I'm actually searching for her now.
Thank you.
Ṣé ti rí?
Gèlè wo lẹ wé, Sister Yemisi?
Seen her. I've seen her.
Okay. Oh, thank you.
Oh.
Wọ́n fẹ́
Olówó faramólówó.
Ẹ ṣé, Barrister.
Olówó jogún ìdẹ̀ra.
So Barrister, The ball is in your court now.
Thank you, sir.
Oh, thank you very much. Ẹ ṣé gan.
Well, ẹ má bínú o, problem tèmi ni pé ìyálòde wọn ò send owó yẹn wá sí Amẹ́ríkà o.
Àwọn owó àṣà tírélà náà fi gbé ni wọ́n á ní pé.
Ṣé rúbà lẹ fẹ́ sà, àbí náírà, àbí dọ́là?
No, tẹ́lẹ̀ táwọn fẹ́ tún yàtọ̀ sí rúbà.
Rúbà.
Mi ì fẹ́ rúbà o.
Owó ẹyọ làwọn fẹ́ ajé.
Owó ẹyọ, owó ẹyọ lèmi ń fẹ́ o.
Tírélà náà fi gbé wá.
Ẹ ṣe, a máa retí.
Owó sílẹ̀.
Thank you very much. Ẹ ṣé gan, Dr. Oyefule and Mama wa. Wọ́n ní tó bá tọ́jọ́ 3 tá a ti rí rẹ ní ẹ̀ka àtijọ́, ẹ̀kọ́ ọjọ́ 3 la máa ń wí. We noticed your absence last week. We believed gbogbo àwọn iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe fún ìjọba Gẹ̀ẹ́sì. Ẹ kéré oko délé o, gbogbo wa, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, á kéré oko délé o. We thank you. And Iyalode, thank you very much. And last week, for those who are not aware, Iyalode pé 18. So one day she was here on this program, and we got to our surprise birthday before her. So she came in hoping to pray for one young man, then discovered some elderly old young boys at the surprise birthday that we organized. So it was good. We represented the directorate worldwide. It was good. Thank you. Bàbá wa Adeboye, ẹ ṣé gan.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn rebels o.
Yeah, thank you. Thank you. Ẹ ṣé gan, Daddy Adeboye, ẹ ṣé gan. And Prof. Arinola, thank you, and you're welcome. Wọ́n ní ó débi tí olóògùn tó ti ń sà. Àwọn nǹkan kan tí ò yé wa nípa ọ̀rọ̀ ẹni tá a jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun la fẹ́ sọ lénìí. Daddy ti sọ àwọn abala kan, bọ́ abala tí wọn ò fọwọ́ kàn náà, a máa tún gbé àwọn yẹn jáde. Pé kò ń ṣe pé tí àìmọ̀ o, but bí a ṣe fẹ́ kó wá náà ló ṣe ń wà yìí, kó lè yé wa dáadáa. Daddy, wọ́n ní a kì í rí ọmọ ọba ká má rí dànsákì lára ọmọ ọba. Báwo ni a ṣe lè dá ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá mọ̀ láàárín orílẹ̀-èdè Tí kò lédè tá à ń pè ní Nàìjíríà. Tẹ ẹ bá rí yàn, tẹ máa wò pé ọmọ Yorùbá lélẹ̀. Daddy Abóyè Adébóyè, ẹ̀yin la fẹ́ kẹ́ bá wa ṣàlàyé yẹn sí.
Ọlọ́run Olódùmarè. Kì í ṣẹ̀ṣẹ̀ sígbà tá a bá lọ sí ibi tí wọ́n ń pè ní Nàìjíríà nísìnyí ni ìbéèrè yẹn ti tọ̀nà. Mo ti gbé 53 years ní Amẹ́ríkà báyìí. Almost 50 of them teaching at Howard. Tí mo àwọn colleague mi tí wọ́n bá pàdé mi lọ́nà àmì tí wọ́n bá tẹ́mi wọ́n bá jọ ń rìn, tá a bá pàdé ọmọ Nàìjíríà, àwọn tí wọ́n bí sílẹ̀ ni mo sọ yìí o, wọ́n á ní, "Adébóyè, that person must be a Yorùbá." Àti ìpàdé àti ìbásọ̀rọ̀ o, just the gate or ìwà tó bá wọn hù ní department wọn tí wọ́n rí pé ó jẹ́ ìwà ọmọlúàbí or this or that, somewhere along the line, wọn ò ṣe mistake rí. Tó bá dẹ̀ ṣe wọn bá mistake téèyàn lè ṣe gbà wọn bá wádìí ẹ̀ wò, á jẹ́ pé nǹkan bíi Benin lẹ́nu yẹn tí wàá tó súnmọ́ Yorùbá gan-an tó jẹ́. So principally, ó wà nínú ìhùwàsí wa pé ta ló ń jẹ́ Yorùbá. Ṣùgbọ́n kí n tó, báwo ni Yorùbá nǹkan ṣe débẹ̀? Ó ti wà látètè kọ́ sí, ṣùgbọ́n àwọn òyìnbó tí wọ́n ń kọ àkọọ́lẹ̀ in the year 1888, they signed a treaty with Aláàfin Ọ̀yọ́. Àwọn tó wá láti ta ni mò ń sọ yìí ó, tí wọn mọ yàtọ̀ láàrin wa. They signed a treaty with Aláàfin Ọ̀yọ́ because they said Aláàfin Ọ̀yọ́ at that time was considered the king of the Yorùbá. Àwọn kọ sílẹ̀ ńbẹ̀, ó wà ní treaty yẹn, mo ka treaty yẹn lánàá. Now, where is this Yorùbá? Ìgbà kan làwọn máa ń rò pé Yorùbá yẹn pé Ọ̀yọ́ nìkan ni. No, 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 no. Map ibi tí treaty yẹn cover, ó dé Iléṣà, ó dé Ìjẹ̀bú, ó dé ibi tá à ń pè ní Yorùbá nísìnyí, ó débẹ̀. So kí ló wáá fà á tí àwọn kan fi mọ̀ pé Yorùbá ni àwọn eléyìí? Yàtọ̀ sí pé ọba ní pé wọ́n rò pé ọba yẹn ní power títí tó fi dé gbogbo ibẹ̀ yẹn. Yàtọ̀ sí yẹn, the characteristic tí mò ń júwe rẹ̀ nínú ìwé yìí tó fi Yorùbá hàn yàtọ̀ sí ẹlòmíì, ó wà nù definition yẹn. So lójú tèmi, ó dàbí gba pé Yorùbá máa ń fira rẹ̀ hàn wherever it is. Bí o lọ sí Ghana, bó bá rìn tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ l'Accra, wọ́n mọ̀ ìyàtọ̀ láàrin Adéníran Adébóyè àti báwo ni mo ṣe á lè sọ?
Chukwuemeka.
Wọ́n mọ̀ ìyàtọ̀ in terms of conduct, in terms of consideration, in terms of whatever. Wọ́n mọ̀ ìyàtọ̀. And I'm sure gbogbo àwa tá a wà dálẹ̀ náà la mọ̀ nǹkan tí mo sọ yìí. Tí bẹ́ẹ̀ lọ sí England, bẹ́ẹ̀ lọ sí ẹ rí i pé there is some kind of difference, and it is associated with being very considerate of other human beings, being competitive but not overly so, being intelligent but not braggadocious, being this, being that. Nǹkan ariwo tá a máa ń pa níbi tá a bá ti ń jó, wọ́n mọ̀ yẹn náà, wọ́n mọ̀ yẹn náà lọ́tọ̀. But principally, human qualities, or shall I say humane qualities, ó characterize Yorùbá almost everywhere I go on the planet.
Ẹ ṣé gan, Daddy, thank you so much. Bá mi tò, ẹ jọ, ẹ ò mute ara yín, bóyá ẹ fẹ́ kí n Daddy lẹ́yìn.
Ẹ ṣé gan. Ẹ máa fi kún tí bàbá wa sọ. Ṣe rí i pé bàbá ò kọlà, èmi kọlà, ìyẹn tún jẹ́ nǹkan tó yẹ pé tán bá tẹ̀ rí wọn á mọ̀ pé Yorùbá lélẹ̀. So ìjọ kan tí mo ṣàṣìṣe tó yẹ pé àwọn tí mo bá níbì kan, mo kàn béèrè ibi tí mò ń lọ lọ́wọ́ wọn ni, láì mọ̀ pé Yorùbá ni wọ́n, torí wọn kọlà.
Ṣe náà gbé lé mi pé, ah, pẹ̀lú lẹ́ ojú ẹ̀ pé nǹkan kan. Mo ní ẹ má bínú, mo kọ́kọ́ pé ní kó má bínú ni, torí pé mi ò lè identify wọn pé Yorùbá ni wọ́n tí ò bá yẹ pé gbà tó bá ń sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ìrínisí òní ìsọnilọ́jọ̀.
Bẹ́ẹ̀ ni o.
We are good, we are so great débi pé without even talking, tá a bá ń behave well gẹ́gẹ́ bí wọ́n ọmọlúàbí tá à ń advocate, a fẹ́ gbé wọlé Yorùbá wa tuntun tá a bá wà ń bẹ̀ tán, wọ́n ń dá wa mọ̀ ni. Ìjẹ oúnjẹ tá à ń jẹ gan, ẹrẹ́ lòmíì náà wọ́n á fẹ́ jẹ oúnjẹ wa wò, tá bá náà jẹ jollof rice àbí nǹkan kan. So oúnjẹ ni o, ìhùwàsí ni o, ìwàsí ọmọlúàbí ni o, mi ò sọ ní káràmbà níwọ̀n yẹn o. So they do see it from us, which makes us to know, because when you meet, tá a bá bá mi pàdé, tó bá máa béèrè, tó bá wo bẹ́ẹ̀ ṣe interact pẹ̀lú wọn, ń tó máa béèrè pé ń bolo ti wá, ẹ̀yà wo ni ẹ́? A tún mọ̀ wá débi pé ẹ̀yà tiwa bó ṣe dàbí pé ó dáa ju àwọn ẹ̀yà míì lọ, torí àwa díẹ̀ ni pé nǹkan kan, àwọn kan tí wọ́n ti wà, don't let me use the word tó máa ń sọ pé wọ́n stigmatize wọn, but that's what who they are, that's what they are. Bí irúsà tó máa ń gbé igbó ni wọ́n ń ṣe kinní kan, wọ́n ti mọ̀ pé ẹ̀yà kan náà ṣe kinní yẹn. So tẹ́ bá ti sọ́ra yín, irú wa ló máa fi mọ̀. Àyàn wá pọ̀ ní North African kinní, ìhùwà wa ó mú wa yàtọ̀ sí àwọn míì. So Yorùbá, kò sí nǹkan tí a lè ṣe, we are very good. And then I believe that gbogbo àwọn nǹkan tí bàbá sọ ń pa wa yẹn, we need to trace back, ká try láti padà sí oko àtẹ̀wá, ká má máa sọ pé bóyá nǹkan báyìí náà ṣe. So òde orúkọ òun náà tún jẹ́ nǹkan tẹ́ pé wọ́n fi ń dá a mọ̀, torí tẹ́ bá dárúkọ nígbà táwọn ò jẹ́ Joseph, tá à jẹ́ Ambali or whatever, they want to know pé, ah, who are you and this and that. So orúkọ, culture, ìṣesí wa, ìwàsí wa, ẹ̀sìn náà ń gbà míì, torí pé àmì àwọn bàbá bàbá go torí ẹlẹ́sìn ká lọ sí irú Brazil nsìn, àwọn sọ pé ẹ̀sìn táwa lápá ti torí pé a gba nǹkan míì tó dé lẹ́yìn wa, wọ́n á wò pé, ah, ẹ̀sìn yìí dà. Èmi gan ọjọ́ kan mo kàn lọ́bì kan náà tẹ́ pé Ọlọ́run ṣe gbogbo tèmi ò tẹ̀ mọ́ ń pa ẹ̀, bí à ń pọ̀fọ̀ àbí à ń ṣe kìnnì kan, wọ́n tán wọ́n pè kìnnì ẹ̀, I can't remember the name. It's December 26 náà máa ń sábà celebrate kìnnì ẹ̀ bíbá yìí náà, kó gbogbo àwọn kìnnì oríṣiríṣi jọmọdà. Ṣé ní Èkó, ní ìlú Èbó náà ní ilé tí ń ṣẹlẹ̀? Èmi kan tí mo wá láti Áfíríkà, mi ò mọ gbogbo ẹ̀ láti Nàìjíríà. So ìwà wa ni wọ́n dẹ̀ ní ẹ jẹ́ ká máa hùwà ọmọlúàbí títí tá a bá wà, ó ń gbé wa lárugẹ. So ohun tí mo fẹ́ fi kún nìyẹn.
Thank you very much.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an, daddy wa. Thank you. Ìbéèrè kejì, ó máa lọ sọ́dọ̀ Dr. Oyèfúlẹ̀. Inú mi dẹ̀ dùn pé gbogbo jákèjádò àgbáyé ni ọmọ Yorùbá wà. And inú mi dẹ̀ tún ṣe, ó tún dùn mọ́ mi pé ìlú tá a lè fi ṣe àpèjúwe náà lẹ́wà. Jẹ́ bí wọ́n Yorùbá ní àrọ̀ àrọ̀dá òjò ló ń kẹ́yẹlé pọ̀ mádìyẹ. Wọ́n dẹ̀ ní pósí ẹ̀pà ó yàtọ̀ fún èpo ẹ̀lírí. Kí ló dé tó jẹ́ pé tá a bá júwe ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a kì í jẹ́ kí àwọn èèyàn tá a júwe ara wa fún kán mọ ẹ̀yà tá a jẹ́? Ká wá fìyẹn with America. In America, ẹ máa sọ wípé I'm Irish American, I'm Mexican American, I'm French American, Mexican American, African American. Kí ni tìyàtọ̀ ti Nàìjíríà? Torí pẹ̀lú gbogbo nǹkan tá a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìn, wọ́n ní tẹ́bí bá pẹ́, tẹ́rú bá pẹ́ nílé, a máa kí alájọbí. Kí ló dé? Kí lẹ rò pò fà á tí a kì í fi júwe ara wa fáráyé, orúkọ tá à ń jẹ́, identity wa fún wọn? Kó tá a fẹ́ bè lọ́yìn ní sà.
Yeah, ẹ ṣe, olóòtú. Ìgbà tí àwọn Gẹ̀ẹ́sì amalgamate wa ní 1914, wọn ò ṣe wọn amalgamate wa láti kó fún benefit tiwa, benefit tiwọn ni. Wọ́n ní pé Nigerian, Nigerian, a Nigerian is a Nigerian. Bẹ́ẹ̀ wọ́n á tún wá parọ́ pé there are 300 tribes in Nigeria, and àwọn èèyàn wa náà á tún gba Irọ́ yẹn, àwọn náà ní pé there are 300 tribes, 250 tribes. Mo jẹ́ ti gbọ́ táwọn kan ní pé 450 tribes. Irọ́ gbáà, irọ́ ńlá gbáà. Nínú 300 tribes yẹn ní Ẹ̀gbá wà, ní Òwu wà, ní Ìjẹ̀ṣà wà, ní Ìjẹ̀bú wà. Kò sí 300 tribes in Nigeria. There are totally taba wa. Mo rántí pé mo wà lórí panel kan pẹ̀lú bàbá Ọmọjọlá of blessed memory ní 2001 kan ní or so, tá à ń ṣe gbogbo our nationalities Nigeria. I was very interested gan ngbà yẹn, so they invited me to that panel. Mo rántí pé gbogbo àwọn distinct groups tó wà ní gbogbo Nàìjíríà, mi rò pé wọ́n pé 50, mi rò pé wọ́n pé 50. Tá bá mú gbogbo Yorùbá as one ni mò ń sọ, ká mú gbogbo Igbo as one, wọ́n pé 50, far less than 50. So 250 tribes wọ́n sọ yẹn, irọ́ ni òyìnbó fi pa fún wa. Ìdí ẹ̀dẹ̀ ni pé nǹkan tó tún wá come out of irọ́ yẹn ni pé ẹ kó gbogbo ara yín pọ̀, you bunch of primitive tribesmen, 300 of you, ẹ má kẹ gbàgbé tribe yín, kẹ gbàgbé kínní, kẹ gbàgbé tọ̀hún, kí gbogbo yín di Nàìjíríà, kẹ jẹ́ colony Britain, kẹ dẹ̀ máa eléyìí tó bá lucky inú yín tó bá ti lọ sí England fún school, ẹ change orúkọ yín sí John Smith, kẹ á padà wá sí Nàìjíríà, kẹ wá máa lord ẹ over àwọn natives, kẹ máa lord ẹ over all the natives. Nǹkan tó ń fẹ́ ṣe fún wa nìyẹn. As a result, because of their intention, tí àwa náà gan ta introject, ta wá incorporate into who we are, a gba gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́. A ní fẹ́ pera wa ní Yorùbá mọ́, Nàìjíríà la jẹ́. Ìgbò ò ní fẹ́ pera ẹ̀ ní Ìgbò mọ́, Ìgbò ló jẹ́. Fúlàní ò ní fẹ́ pera ẹ̀ ní Fúlàní mọ́, Nàìjíríà ló jẹ́. However, the core part of Yorùbá-ness ṣì wà nínú Yorùbá. The core Igbo-ness wà nínú Igbo. Ìdí ẹ̀ tí, look, èmi máa ń sọ fáwọn èèyàn pé ọmọlúwàbí is the highest form of being. Mi ì dẹ̀ sọ nítorí pé mo jẹ́ Yorùbá o. If you're a true ọmọlúwàbí, you are in harmony with the creator, whoever it is to create wa. Last week mo sọ pé most likely our creator must be a woman. Most likely ó lè jẹ́ Yorùbá woman for all I know. However, whoever created us, tá bá behave bí ọmọlúwàbí, we are in harmony with that creator, whatever it is, whatever he is or whatever she is. Now, l'Amẹ́ríkà ńbí, àwọn náà ti go through process pé kó máa discriminate, kí everybody fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di WASP. Ní America ńbí by WASP used to be the highest level wọn, white Anglo-Saxon Protestants. One discriminate against French, one discriminate against the TB, one discriminate against the Italians. However, as time went on, our nationalities yìí, àwọn ethnic groups yìí, wọ́n bẹ̀rẹ̀ sí assert ara wọn. I'm Irish American, I'm Italian American. So ó pọ̀ gan níbí báyìí sìn. They ashamed of who they are. Eventually, àwọn náà máa, in fact, at the start already, Yorùbá ti ń sọ pé àmì Yorùbá man. Èmi ti ń gbọ́ Yorùbá, especially struggle táwa under ẹ̀ yìí. This struggle we are undertaking, ó ti help wa enough to help pé sooner or later, Yorùbá, on our way to becoming a nation of our own, a máa assert ara wa during the brief moment tá a ṣe wà nínú Nàìjíríà, a máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá ni wá. Olóòtú.
Thank you very much. Ẹ ṣé gan, Dr. Ifule. God bless you. Ìyálóde, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí o.
Daddy wa ti sọ most of it, ṣùgbọ́n màá kàn sọ little thing tí mo understand nípa question yẹn ni. Mo rántí ìgbà tèmi fẹ́ wá sí ìlú òyìnbó, màmá mi pè mí jókòó yìí pé rántí ọmọ ẹni tó ń ṣe.
So tí mo bá fẹ́ ṣe nǹkan kan, kíní yẹn máa ń wá sí ọkàn mi all the time. Mo mọ̀ pé Yorùbá ni mí tọkàntara. Although bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀, mi ò fi discriminate anybody o, but like níbi iṣẹ́, tí mo bá rí àwọn Yorùbá tí wọ́n wá ṣiṣẹ́, I always talk to them nǹkan nǹkan. But àwọn kan wà tó jẹ́ pé even bí daddy wa ṣe sọ, ẹ máa rí ìlà lé ẹnu wọn, wọ́n yìí máa máa sòyìnbó ni. Wọ́n máa máa sòyìnbó bí ọ̀pẹ rẹ̀. You will be thinking, although ethic ibi iṣẹ́ ni pé you cannot speak your language, fair enough, ó wà okay. But tá a bá wà ń ta pé bóyá a jọ ń rìn lọ bẹ́ẹ̀, wọ́n máa máa pretend bíi pé wọn kì í ṣe Yorùbá. Tí bá dẹ̀ ti rírú àwọn èèyàn bẹ́ẹ̀, máa dà wọ́n nù bí omi ìṣọwọ́. Bá dẹ̀ ti dà wọ́n nù, àwọn náà tún ṣẹ̀ṣẹ̀ máa padà náà máa máa sọ pé, "À, sister, kí ló kàn, kí ló ṣẹlẹ̀ o? Ẹ̀yin òyìnbó, ṣé ẹ ti tún gbọ́ Yorùbá lè nìyí?" So ó nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn, ó jẹ́ kí oníkálukú mọ who they are. Àwọn tó ti ń ṣe akọ ẹlẹ́tẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ máa pera wọn ní Yorùbá, bí wọ́n Yorùbá ní gbogbo tribe tó wà ní Nàìjíríà, fi ẹni tó bá fẹ́ tán rẹ̀, ó mọ̀ pé Yorùbá is the best in everything: culture wa, ìhùwàsí wa, ọmọlúàbí wa, bá ṣe fẹ́ràn àlejò, bá ṣe ń respect àwọn bàbá wa àti ìyá wa àtẹni tó jù wá lọ. À ń follow ẹ̀ bí even bí Bible ṣe sọ, respect your mothers and your mother and your father, not only your mother and your father, whoever that's older than you. Kò sí ní orílẹ̀-èdè alàyè yìí tó respect èèyàn bíi ti Yorùbá. Àwa la mọ bó ṣe ń kúnlẹ̀, àwa la mọ bó ṣe ń dọ̀bálẹ̀ fún àgbà. Àwọn ọkọ ìpaná fi máa ń bára wọn sọ̀rọ̀, tàbí kọ́ máa nawọ́ sí ìyá wọn àti bàbá wọn, wọ́n fẹ́ gbà wọ́n lọ́wọ́. So Yorùbá is the best, and tí n bá tún táyé wá, which I don't want to come back, tó bá pé ó jẹ́ dandan pé máa tú ayé wá, I will come as Yorùbá.
Thank you very much, sister. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n lọ sórí ọ̀dọ̀ màmá wa Sandra Popola Obi. Cousin mi, ó sọ kinní kan, ó ń sọ fún ìkan nínú àwọn àbúrò wa wípé ẹ̀yà mẹ́ta tó ṣe pàtàkì tí máa sọ pé wọ́n lókìkí, pé bí wọ́n bá ṣe máa ń ṣe nǹkan ó yàtọ̀. Wípé tí mi ò ní fẹ́ dárúkọ wọn, wípé tí àwọn ìran kan tó bá rí èèyàn méjì tó ń jà, tó bá ti rí ara wọn níbẹ̀, wọ́n máa bọ́ sáàrin wọn, wọ́n á pé wọ́n lu ẹni tó tí ẹ̀yà wọn bá jà. Ó ní àwọn ẹlòmíì tó bá ti rí àwọn tó ń jà, tó bá ti débẹ̀, tó bá ti tú kẹ̀lẹ̀bẹ̀, tó ń fi góòrò sẹ́nu, wọ́n á kó bàtà wọn, wọ́n á tẹ̀síwájú, wọ́n á fa àwọn méjì lẹ̀. Wọ́n ní bọ̀ tí ọmọ Yorùbá bá débẹ̀, á ní kí ló dé, bó tiẹ̀ jẹ́ ara ilé ẹ̀ náà ń lò. Pẹ̀lú ìyẹn, tá a bá mọrú èèyàn tá a jẹ́, tá a là ń jàjàǹgbara, torí a rí gbogbo kíní yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe jáde. Yorùbá ní owó tá a máa ń ṣìpáǹgbà mi pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí tẹlòmíì. Wọ́n dẹ̀ máa ń sọ wípé ọmọ ẹni kì í burú ká fífẹ́ kùn pa jẹ, bá mi ná ọmọ mi kò dénú ọlọ́mọ. Àsìkò tó yẹ ká pòwe yẹn, a kọ́kọ́ fi pé tá a bá ro dídùn ikàn, á hànra méegun kò kàn wá. Lẹ́yìn ìyẹn, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tí pé ẹ lọ bá wọn ló lóṣèlú tí àwọn èèyàn tó yẹ pé focus wọn orí ilẹ̀ Yorùbá ló wà. Ǹjẹ́ identity problem kọ́ ni wípé the best of other nationality cannot be better than the worst that we have to present, tó bá di pé we're looking for the Yorùbá national interest? Ǹjẹ́ identity wa ò sí nínú nǹkan tó jẹ́ ká máa ronú dáadáa, ká kọ́kọ́ fi orílẹ̀-èdè Yorùbá first, Lé ẹ̀rọ lọ́nà ká fàbọ̀ fàdìyẹ. Ẹjọ́ bá yànnà náà ọ̀rọ̀ yẹn mọ́.
Ẹ ṣé gan ni, ẹ kú ìjókòó. Ṣe rí nǹkan tó wà níbẹ̀ ni pé èmi ò rò pé identity wa ni problem bí ò bá kí ń ṣe individuals. Ṣe rí bí àwa Yorùbá ṣe jẹ́, tá jẹ́ pé òjò níwà mẹ́nìkan ṣọ̀tá. Nǹkan tó fà á tó ṣe jẹ́ pé àwọn Yorùbá míì láàrin wa, wọ́n fà kékọ́rí pé àníṣe nǹkan tèmi fẹ́ lèmi fẹ́, ẹ gbàgbé ń pa Yorùbá, ẹ gbàgbé ń pa àwọn èèyàn mi, nǹkan kan pé àní nǹkan tí mo fẹ́ ìyẹn gan, ibẹ̀ lójú mi wà. And kí ló dẹ̀ ń fà á? Ojú kòkòrò ni, ojú kòkòrò ni, nítorí ọmọ Yorùbá tó bá jọmọ Yorùbá gidi tó jiná gidi gan, tó jẹ́ pé wọ́n kọ́, ó dẹ̀ tún gbẹ̀kọ́, ó tún tún rẹ̀ kọ́, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ fún wa, àwọn ìgbésẹ̀ tí àwọn míì ń gbé inú wa, wọn ò ní gbérù ìgbésẹ̀ yẹn. Sister Yẹmisí sọ pé nígbà táwọn ń bọ̀ nílùú òyìnbó, màmá àwọn ní, "Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe." Tá a bá ṣe poll nínú gbogbo àtàwà ń bì, gbogbo wa ni màmá wa sọ bẹ́ẹ̀, nítorí Yorùbá tá a jẹ́, pé má lọ bà orúkọ ẹ jẹ́ níbi tó ń lọ, mọ ibi tó ti ń bọ̀, tẹ ilẹ̀ dáadáa. Ṣé gbogbo àwọn tó ń ṣe báṣubàṣu, rándanràndan, rédèrèdè nísìnyẹn, ṣé wọn ò sọ fáwọn náà ni? Wọ́n sọ fún wọn náà, but wọn ò gbọ́ náà ni, wọn ò gbọ́. Ìyẹn ò mean pé àṣà wa àbí ìṣe wa àbí identity wa ó ní crisis. Identity wa kọ́ ní crisis, kò ní crisis. Individuals ló wà in crisis, because àwa tá a jọ́mọ Yorùbá, a mọ̀ nǹkan tó ń jẹ́. Àti sọ lẹ́yìn náà pé ọmọlúwàbí ni wá, a ní ìfaradà sí nǹkan bọ̀. Ńgbà míì, ìfaradà yẹn gan, ó ti wá fẹ́ di àbùkù fún wa nísìn, nítorí ẹ̀ náà ṣe tẹ̀ wá mọ́lẹ̀ náà, torí jù wá mọ́lẹ̀ náà, torí wa mọ́lẹ̀ náà, tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀. Àdáhùn ṣáà ń sún, à ń sún, à ń sún, à ń sún. Nísìn wọ́n ti wá sún wa dógiri. Nǹkan tá a wá ṣe ni pé àwa wẹ̀yìn, àwa sọ pé ń bo ni nílẹ̀ bàbá ta ni, nílé bàbá ta ni, àbí ẹ̀ mọ àwọn ọmọ wo lẹ̀ ń bá sọ̀rọ̀? Ọmọ onílé ń sọ̀rọ̀, ẹ̀yin wá sọ pé ẹlẹ́nu ń bẹ̀, ẹ lè lẹ́nu ń bẹ̀. Individuals tó wà láàárín wa tó ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀, tó jẹ́ kẹ́ máa rí wa fín, àwọn yẹn la ilé ẹ̀ka máa nà lẹ́gbàá. Àwọn ilé ẹ̀ka máa nà lẹ́gbàá pé ẹ̀ ń ba orúkọ wa jẹ́, orúkọ tí màmá wa sọ fún wa pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, ẹ̀yin ò rántí. Nǹkan tó bá pẹ́ rántí ni, ẹ ní ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Àwọn ilé ẹ̀ka máa bá sọ, ṣùgbọ́n ìgbà náà ò tí ì tó ni, ó ti ń súnmọ́. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ojú wa ló máa ṣe gbogbo apátápátá tẹ̀yìn wa, nítorí pé kí ni, ilẹ̀ wa yẹn, ilẹ̀ wa ni o, kò ṣe tẹlòmíì. Ẹni tó bá ń wálẹ̀, kó lọ síbi tí wọ́n ti fẹ́ talẹ̀. Àwa ò ta tiwa, àwa ò gbé ogún wa tà táwọn bàbá wa wọ́n ti fi sí wa lọ́wọ́, a ò gbé ta o. Ẹ ṣé gan ni.
Thank you, ma. Ẹ tí ì lọ, ẹ̀yin náà ló sì kàn, ẹ̀yin ló kàn.
Okay.
Ẹ nǹkan tẹ́ ẹ sọ Ọlọ́gbọ́n ni ó dẹ̀.
Not in that sense. Not in that sense.
Nǹkan tẹ́ ẹ sọ, ẹ ṣé gan, ọpọlọ yìí ìjọba mà. Ṣe rí ogun abẹ́lé, ó tán ní 1970. Nígbà tó wọ́n gbé kinní kan lé wa lọ́wọ́, Gowon ní olórí ogun ilẹ̀ Yorùbá, tó sọ pé "Go on with one Nigeria." Mo wo landscape agitation lẹ́nìí, mo rí wípé àwọn àbúrò wa àti àwọn ọmọ wa, wọ́n pọ̀ rẹpẹtẹ. Position tó ń take nígbà tá à ń sọ̀rọ̀ Yorùbá national interest, ó yàtọ̀ fún ìtàwọn bàbá tó ń pè pé we are Nigerian, you can't discriminate. Irú àwọn ọmọ yẹn, torí wọn gangan ni mo ṣe fi pé irú ètò yìí ó ṣe pàtàkì, pé Yorùbá ni wá, Nàìjíríà, Yorùbá Nàìjíríà ni wá. Tálẹ́bálẹ́ Oníkálukú mọ yàrá yẹ tó máa wọ. Àwọn ọmọ yẹn gangan ní kẹ ẹjọ́ ẹ bá wa wo orí àwòrán yìí, kẹ bá wa address wọn kán lè mọ identity tiwọn, tó jẹ́ pé the overly hospitable and the accommodating nature of the Yoruba, our generosity kò ní rọ̀bọ̀ ogún wọn. Ogún wọn là ń jà fún, kán lè mọ̀, because kò tí ì tán, ó kù díẹ̀ nìbọn ń ró. We published an article today, and I'm glad and I love this house because there are so many rascals here today. Àwọn rascals, Dr. Oyefule, rascal, Professor Koforola Ariola, rascal, Baba Deboye, Ìyálòde Bamito, àtẹ̀yìn náà. All the rascals are here. Àwọn ìran tó pè wá ní rascal. Àwọn ọmọ wa tó jẹ́ kí wọ́n lè gbórí sókè ọmọ aládé kan distinguish ara wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀ tó ṣe ṣe pàtàkì, torí ìjàngbara yìí sì ń lọ lọ́wọ́, kán lè mọ̀, kán kọ́kọ́ máa ríra wọn gẹ́gẹ́ bí Yorùbá.
Yorùbá.
Before anything, Yorùbá first, pẹ̀lú ìfarasìn. Ó lọ́wọ́ yín mà.
Ẹ ṣé gan ni. Ṣe rí nǹkan tí a gbé sọ́wọ́ yìí kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n ń wò ó ní surface. Mi ò mọ bó ṣe ń sọ surface ní Yorùbá. Wọn ò ro jinlẹ̀. Tó bá pé wọ́n ro ọ̀rọ̀ Yorùbá first jinlẹ̀ ni, wọ́n á mọ̀ pé ibi tá a ti ń bọ̀, ibi òdodo ni. Kí ló dẹ̀ dé kí n sọ bẹ́ẹ̀ ni pé tí èèyàn ò bá kọ́kọ́ ro ti ẹ̀yà ẹ̀ no before anything else, òun gan fúnra ẹ̀ ti tara ẹ̀ lọ́pọ̀ ni. Ó ti sọ pé èmi rèé, I am your slave, take me and do what you wish to do with me, it is all right by me. Mi mọ bí mo ṣe máa sọ ní Yorùbá.
Ẹ sì sọ tán.
Ẹ ṣé sà. À ń sọ pé àwọn onílùú òkè wọ́n kó wa lẹ́rú. Ṣe báwọn èèyàn kan ni wọ́n gbà kí wọ́n fi kó wa lẹ́rú? Nígbà tí yẹn dẹ̀ ṣe tán, tán ṣe tán, tán sọ pé òmìnira ti dé o. Professor Adébóyè wọ́n sọ lẹ́ẹ̀kan pa Freetown, ibi tó kó àwọn èèyàn wa lọ. Àwa ń rí nísìnyí pé ó jọ pé àpẹẹrẹ kínní yẹn tún fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ bọ̀, ó ní yàtọ̀, ó yàtọ̀, kò dàbí bó ṣe ṣe overtly tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọpọlọ ni. Mi ì dẹ̀ ní sọ̀rọ̀ ọpọlọ torí I'm not a professor, I'm not a doctor like Dr. B. Oyefule, but ọ̀rọ̀ mindset ni. Nǹkan kan wọ́n ti fi sí wọn lórí pé wọn ò dá tó, whereas the opposite ni. Àwọn tí wọ́n ń sọ fún yín pé ẹ̀dá tó yẹn, wọ́n rí ìràwọ̀ yín, wọ́n rí ìràwọ̀ yín, wọ́n rí pé ah, Ọlọ́run ṣetán, ó dá èèyàn báyìí pẹ̀lú gbogbo ọpọlọ tẹ ní. Wọ́n dẹ̀ fẹ́ ṣe tó jẹ́ pé wọ́n á gbé yín wá sílẹ̀, ẹ má bàa lè rò pé ẹ ní ọpọlọ yẹn. Mo dẹ̀ ti sọ ní orí ìkànnì so many times pé we are a set of intelligent people.
But those days that
very intelligent, and this is by nature.
Those days,
The talent that we have been given, the gift.
You wear t-shirt or type of shirt?
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe wọlé, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́, please.
Canvas.
Me just you gonna see me where I gonna dress my smart. Yeah, and then mark my cap. I have
Adenike Teddy Adzoda, please mute yourself. Thank you.
Ṣé mà?
Wọ́n ti rí ìràwọ̀ wa. Ìràwọ̀ tó ń rí ńgbà slavery. Ìràwọ̀ yẹn ò tí ì kú, ó sì tàn. Nísìnyí ó wá tún wá jẹ́ pé wọ́n fẹ́ wá gàba lé wa lórí pé àníṣe ìràwọ̀ yẹn sẹ́ wọ́n fẹ́ pa á bọ̀. Báwo ni wọ́n lè pa ìràwọ̀ tí Ọlọ́run ti dá?
Unless táwa bá gangan fúnra wa bá fún ọ pé ó yá, ẹ gbà, ẹ kúkú ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Ìtorí ẹ̀ mò ń sọ fún àwọn ọmọ wa tí wọ́n wà tàbí tí wọ́n ń gbọ́ pé you must protect yourself as Yoruba first, because everything that has been endowed to you by God is that you're a Yoruba person. Ọlọ́run fẹ́ pé orí ilẹ̀ tó dá ẹ sí, kí ìràwọ̀ ẹ kó tàn. Má gbé oúnjẹ fólógbò jẹ, dí ara ẹ mú ṣinṣin. No matter what, Yoruba first, and then you can think anything else after that, because the world is your oyster. Once you're like that, òyìnbó máa ń wà very blinkered. Àwa la kàn kí n rò pé wọ́n wà blinkered. They're very blinkered in the way they think. Wọ́n kọ́kọ́ ro tara wọn ná. Ẹ gbàgbé àwọn ìtókù, wọn rán yàn kankan ṣẹ́. Tara wọn náà máa kọ́kọ́ rò ní. Tọ́ bá ro tara wọn náà, wọ́n á kọ́ òkè kí ló kù tá a lè ṣe fáwọn èèyàn míì tó kù. Bó ṣe yẹ ká máa ríra wa nìyẹn. Kò ṣe pé ẹ discriminate, kò ṣe pé ẹ like ẹlòmíràn or whatever, but ẹ ń protect ara yín. You are protecting and safeguarding yourself first. So àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́ o, tí kò bá tí ì yé yín, ẹ béèrè, ask questions, read about it. And mo lọ sí orí ní ìsìnta wà ń bì tí Professor Adébóyè sọ̀rọ̀ travels and exploration in Yoruba land. Unfortunately, ìwé yẹn ò sí mọ́, torí mo try láti Google ẹ̀ pé kí n kémi náà tètè Ẹ jọ̀ọ́ sà, tẹ bá mọ àwọn tó ń tẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bá wa tẹ̀.
Ẹ á tún tẹ̀ ní. No, Àwa gbogbo wa náà la máa ṣiṣẹ́ orí ẹ̀.
Ah, torí mo ti fi síbẹ̀ pé kán rán mi létí.
It is part of our heritage now. Àwọn olójú ni ò ní jẹ́ kí wọ́n ó tìka bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó ya map kínní yìí, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé mo jálù yìí o. Ẹni tó ya àwọn map tó wà níbí yìí, Solomon, ọba ló jẹ́ gbọ̀ngàn kó tó kú. Professor ní kó tó jọba. Èmi ẹ̀ lájọ campaign fún Action Group 1965. So eléyìí a máa tún tẹ̀ ní àwa àwọn tó tẹ̀, àwọn àtàndá tẹ̀ ti lè wà láyé gan. We must do any and everything.
Please.
Kì í ṣe pé kákan defer sí ẹ kíní kan ṣe lédè pàkọ́. I'm going to say one more thing and I shut up. I was a graduate student in Baltimore at the Johns Hopkins nígbà tí àwọn òwe tí wọ́n fẹ́ ká máa rà fún mathematics. Mo bá rí ìwé báyìí, $37 láyé in 1937, 1970, $37, bí ìgbà tí èèyàn gbé mílíọ̀nù ní níbo ni wọ́n ti rí i. But let me tell you what happened. The math department at the Johns Hopkins was international. Àwọn Chinese, àwọn tó wá láti Taiwan, wọn ò kì í ràwé $37. Wọ́n á wá lọ sí Taiwanese edition. Tí wọ́n bá ń lọ sí Taiwan ní holiday, wọ́n á ní kí ni mo fẹ́ rà. Nígbà tí mo bá dárúkọ àwọn òwe tí mo fẹ́ rà, $1, $2, wọ́n ti print ẹ̀ síta legally or illegally, gbogbo ẹ̀ di paperback. Ìyẹn ni mo fi rí owó kájú ìwé ní Baltimore in 1970. So whatever it takes, wọ́n ń jà wá lólè, àwọn fọwọ́ lẹ́rán. That's not the way to compete. So tá a bá béèrè lọ́wọ́ ọmọ tí wọn ò bá lè tẹ̀ síta at reasonable price, ẹ gbé lọ sí Èkútẹ̀dù, make Nigeria edition or make Yoruba edition or whatever it is. Bó ṣe mathematics, bó ṣe history, I don't care what it is.
Thank you, Daddy. And thank you, Mrs. Popola. God bless you. And I'd like to say that, Baba, one of our brothers in the US, in the person of Mr. Onigemo, 30 minutes ago, one suggest nǹkan tí ẹ address nísìn, wípé we can do it by electronic means, tí Mrs. Popola raised. Wípé we can do that. I think probably at a point we'll connect the two of you and we will discuss it within the directorate to see. I've been receiving, and I'm sure Barrister Dumosu And others would have been receiving it, that please make it a directorate project. So it's something that we believe we must do for the Yoruba nation. Ọmọ tuntun tó fẹ́ wọlé ni a máa bí ọmọ tuntun lágbára Èdùmàrè. So Daddy, we will discuss that with you. Ẹ ṣé gan. Dr. Kofo Arinola, God bless you, sir. Ẹ jọ̀ọ́, ẹ mute ara yín. Ẹ a ti sọ̀rọ̀ lóríṣiríṣi. A sọ̀rọ̀ bá a ṣe ń rọmọ ọba tó yẹ pé a máa rí dànsákì, ìwà ìṣe gbogbo tí bàbá sọ. Ẹ rò pé ìjìnlẹ̀ ìmọ̀ Yorùbá, káwọn ọmọ wa kán ní ìjìnlẹ̀ ìmọ̀ wa, torí à ń sọ̀rọ̀ pé education equals stop history ní class. Yorùbá ní lílà wò ká tó sọmọ lórúkọ. Àwọn ẹ̀yà tá à ń sọ̀rọ̀ wọn yìí, tọ́mọ wọn gẹ́gẹ́ bí Asians nílùú òyìnbó, tán bá bí wọn, èdè wọn mà náà kọ́kọ́ ń kọ́ wọn níbikíbi tó. But a fẹ́ kí àwọn ọmọ wa kán jẹ́ Yorùbá, bọ̀ òyìnbó là ń sọ sí wọn. Nínú èdè bá a ṣe bá wọn, nínú èdè ní culture wà, ní àṣà, ní gbogbo ẹ̀ wà. Báwo la ṣe lè ṣe, doctor, tó jẹ́ wípé ìmọ̀ Yorùbá? Mo fẹ́ kó question méjì pọ̀ ṣẹyọ kan. Ǹjẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe wa, gbogbo àwọn lọ́balọ́ba, ìjòyè, báwo la ṣe lè gbé ìmọ̀ wa lárugẹ tó jẹ́ pé a máa sọ orin tá a máa ń kọ́ ń bì irọ́ náà, Yorùbá ò ní parun, Yorùbá ò ní parun, bọ̀ kò ní parun nínú ìmọ̀ ni o, nínú ìmọ̀ tó? Báwo la ṣe lè ṣe tó jẹ́ pé ìmọ̀ yẹn á sustain identity wa, tó jẹ́ pé ojú ò ní tì wá láti sọ Yorùbá níbikíbi tá a bá lọ? Àwọn bàbá wa tá a bá, I don't think somebody ask me, sir, wọ́n ní, how come the way they speak English is different from the way we do nowadays? People argued because they did classics, Professor Wole Soyinka, gbogbo wọn and others that we've been privileged to have had. But a tún wá wo àwọn bàbá wa yìí bíi Bọ́lá Ìgè, àwọn bàbá wa olóògbé Bọ́lá Ìgè, á wo bàbá wa Akíntọ́lá, á wo bàbá Awólọ́wọ̀, tán bá tún bọ́ sí òwe àti àṣàyàn ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tán display ìmọ̀ wọn, orí wa máa ń wú. Báwo la ṣe lè ṣe, professor, tó jẹ́ pé ní ìrántí eléyìí náà á lè hand over fáwọn ọmọ tó ń bọ̀ lọ́wọ́ yín ta?
Ẹ ṣeun, olóòtú. Wọ́n ní ọ̀kan lára àwọn nǹkan tá a fi lè dára wa mọ̀ ní èdè. Àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú mi, wọ́n ti sọ nípa ìlà orúkọ nǹkan kan, ṣùgbọ́n èdè wa ó ṣe pàtàkì púpọ̀. Ní àkọ́kọ́, láti jẹ́ kí àwọn ọmọ wa kan mọ̀ pé èdè wa ó yàtọ̀. Tí a bá sì wò ó gẹ́gẹ́ bí ìtàn bí a ṣe dá ilé ayé, a ó rí i pé ó dàbí ẹni pé àkọ́kọ́ lára version bí ilé ayé ṣe dé, tí version ti Yorùbá gangan ni ó fẹ́ jọ mọ́ àwọn ìwé Bíbélì ni tàbí Kùránì. Ẹ rí i pé wọ́n sọ pé ní Genesis orí 1 ẹsẹ̀ 1 ní pé ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run ayé, ayé sì wà ní jújù, òkùnkùn sì ṣófo, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Tí a bá wo mythology, how the earth was formed, sọ pé Olódùmarè rán ṣé Ọ̀rúnmìlà ni ó fún ní yẹ̀pẹ̀, then ìkarahun ìgbín pẹ̀lú yẹ̀pẹ̀ adìẹ láti fi tan ilẹ̀. So àwọn nǹkan ẹ rí i pé ó fẹ́ jọra pẹ̀lú nǹkan tá a kà nínú àwọn ìwé mímọ́ tá à ń sọ yìí. This is the beginning of n ta fi lè kọ́ àwọn ọmọ wa. Wọ́n sì sọ wípé tá a bá mọ ibi tá a ti ń bọ̀, ó ṣòro láti mọ ibi tí à ń lọ. Ní àkọ́kọ́, ta ni Yorùbá? Bàbá wa olóògbé Ògúndé, wọ́n ti sọ ní Yorùbá Yoyoyoyo bí iná alẹ́, that's something dazzling, bright, shining even in darkness. A sọ pé àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ru, that is something powerful and strong. So àwọn ẹ̀yà tó ń rí wa, wọ́n rí àwọn quality láàrin nínú àwọn ọmọ Yorùbá. Then ba, what is ba? Pé nǹkan dominion, have dominion. Wherever we go, we see ourselves. Kì í ṣe pé bóyá a fi ń gbéraga, but wọ́n rí i pé we always excel in whatever we do. Ẹ jẹ́ ká wo oníṣègùn tó gbé ọmọ jáde nínú ìyá ẹ̀ tó tún dá padà, ká ní ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wo arákùnrin tí tó ní airport ní London àti káàkiri, ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ká wo ẹni àkọ́kọ́ tó gba Nobel Prize nínú literature, ọmọ Yorùbá làwọn eléyìí. Ìgbà táwa náà tó ń rán àwa náà lọ, federal government, lọ sí Soviet Union láti lọ kàwé, mo ṣe parí O level mi gbà yẹn. Wọ́n kó wa papọ̀ láti Germany ni o, láti China ni o, àti India, Korea, from all over the world, Arab, wọ́n kó wa papọ̀, àwọn tó ń ṣe engineering. So àwọn professors wa, wọ́n wá mú àwa kọ̀ọ̀kan láti compete for Olympiad in chemistry. Lẹ́yìn ìgbà tá a ṣe ìdíje tán, ẹ mọ̀ pé àwa mẹ́ta ni a gbégbá orókè. Nǹkan tó ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu jùlọ ni pé nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ Yorùbá ni àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tó jẹ́ tó sì kẹta, àwa méjì láti Nàìjíríà, then ẹni kẹta tó jẹ́ àwọn Yorùbá tó wà láti Benin Republic. So later máa ń ronú pé, ah, why tó ṣe pé Yorùbá ni ó jẹ́ kí ǹjẹ́ nǹkan kan wà tí Olódùmarè fi sínú DNA wa tó ṣe pé everywhere we go, nípa ìwà híhù ni o, a kì í gbéraga, a máa ń ṣètẹríba, nípa ká dájọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tẹ́lẹ̀ pé a máa ń mọ ètò pé a kì í rẹ́ni jẹ, a sì fẹ́ kí àwọn èèyàn kan rẹ́ wa jẹ. Kíní ti wà nínú ẹ̀jẹ̀ wa. Nǹkan tó wá yà lẹ́nu pé ó yẹ ká fi máa yí àwọn ọmọ wa pé ó yẹ kí àwọn àgbàlagbà náà ká sì mọ̀ pé adìẹ funfun ni wá tí a kò mọ ara wa lágbà. Àkókò sì ti tó fún wa láti mọ̀ pé àgbà ni wá. Wọ́n ní àgbà kì í sì ṣe orò bí òwe ẹbí èwe. Àwọn kan wà tó ṣe pé torí political correctness, pé wọ́n fẹ́ kí wọ́n máa pè wọ́n ní tribalistic within Nigerian context. Ìyẹn kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú àwa. Tá a bá ń sọ àwọn tá à ń sọ nípa àwọn ẹ̀ náà, àwọn àjòkúta mọ́mi, tó bá ti di pé ọ̀rọ̀ pé kédu ó di mọ́, wọ́n á ríra wọn, wọ́n á separate ara wọn. Bẹ̀tẹ̀ àwọn ọmọ wa, àwọn ànífẹ́ kí wọ́n máa pè wọ́n ní Yorùbá tribalism. But àwọn bàbá wa náà, wọ́n sọ pé tí iná bá jó ni tó jó ọmọ ẹni, ara ẹni la kọ́ gbọ̀n. Then fún ìwé mímọ́, ó sọ pé fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Kò sọ pé kó fẹ́ràn ọmọnìkejì rẹ ju ara rẹ lọ. Wọ́n fẹ́ gba ilẹ̀ rẹ, kò tí ń sọ pé torí pé ó fẹ́ jẹ́ ọmọ Nàìjíríà, ó fẹ́ kí wọ́n àwọn ikú rí ẹ gẹ́gẹ́ bí tribalistic, ó sì ó yanu sílẹ̀, ó dẹjú sílẹ̀, wọ́n gbalẹ̀. Àkókò ti tó fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Kí nìdí tí àwọn wọ̀nyí tí wọ́n fẹ́ fi ríra wọn gẹ́gẹ́ bí Nàìjíríà dípò kan ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní àkọ́kọ́? Ìdí ni pé àwọn míì á sọ pé ìgbà bá pé àní ìsìn ìyàwó mi Ìgbò ni, tàbí ọkọ mi Ìgbò ni, ìbò náà wá dáhùn. Kì í ṣe pé ìyẹn kò ní nǹkan ṣe pẹ̀lú wa, ilẹ̀ wa ní eléyìí. Kì í ṣe pé ńgbà bá tọ́ bá ti tá bá ti gba Yorùbá nation, wà á léyàwó ẹ lọ rárá, but nǹkan tiẹ̀ òun láti mọ̀ pé ilẹ̀ wa leléyìí, ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí ayẹ, but ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ kí a lọ sí orílẹ̀-èdè Arab Emirates, Dubai for instance. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń ṣe alákòóso wọn látòrí local government títí dé president, àwọn ọmọ ìlú yẹn ní bẹ́ẹ̀. Gbogbo wọn ju 15% àwọn tó wà ní orílẹ̀-èdè yẹn bẹ́ẹ̀. Wọ́n jẹ́ káwọn ará ìta kan wá kọ́ nǹkan, wọ́n wá máa ṣe ọrọ̀ ajé wọn, but wọ́n jẹ́ kí àwọn tó jẹ́ ará ìta wọ́n lọ́wọ́ nínú òṣèlú wọn. A lè kẹ́kọ̀ọ́ lára àwọn wọ̀nyí náà. The Bible say, "Go to the ant, O ye sluggard, consider his ways and be wise." Ẹ jẹ́ ká lọ, ìwọ èèrà lọ, ìwọ ọ̀lẹ lọ kọ́ ẹ̀kọ́ ní ọ̀dọ̀ èèrà kí o sì gbọ́n. A pé ká má wù ọmọlúwàbí wa, but a gbọ́dọ̀ jẹ́ kí ìwà òmùgọ̀ tàbí nǹkan kó jẹ́ kí wọ́n gbalẹ̀ wa lọ́wọ́ wa. Nínú oríkì ìdílé wa, bàbá mi wọ́n ní àróòkú ọlọ́ta odò, ọmọ arígbáńlá wọn wó ẹyọ. N kò bá ọ̀rọ̀ tà kó o má tà mí, bí o bá ń rebi owó ẹyọ lèmi ó mọ̀ bá ọ lọ. Àwọn tó ń tẹ tó ń kó wa tó ń pé ká lọ ká máa lọ dìbò nílẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ tà wá fún àwọn aranilẹ́rú ni. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá gangan là á sọ wípé àwọn ò bá yín lọ síbi tẹ́ ẹ ti máa lọ tà wá. Lára oríkì náà ló sọ pé àrùn èmi náà wá kan ní àróòkú ní òun dẹ̀dọ̀ òun pèkúté, mo ní mo dẹ pápá mo pẹja. Ṣe rí i pé that's a aphorism pé báwo lèèyàn ṣe lè lọ sí odò kó pa èkúté, báwo lèèyàn ṣe lè pa ẹja? So tí àwọn bá mọ àyínìke, àwọn náà gbọ́dọ̀ mọ àyínìpadà. So nǹkan tí ibi tí a ti máa bẹ̀rẹ̀ láti kọ́ àwọn ọmọ wa ni pé èdè wọn, wọn láti mú ní ọ̀kúnkúndùn. Èkejì, irú àwọn ìtàn bí Azikiwe tó fẹ́ wá sí ilẹ̀ Yorùbá láti gbá bàbá wa Awólọ́wọ̀ lójú pé òun láti di kíní. So àwọn ìtàn kéékèèké bá wọ̀nyí a lè kó jọ, kì í ṣe pé kó pọ̀ rẹpẹtẹ, tí àwọn ọmọ wa lè kà. Wọ́n bá ti lè kà pé àwọn táwọn bá dì ní àwọn náà á yé wọn, wọn ní pé wọn ní di obedient mọ́, wọ́n á di Yorùbá dient.
Yorùbá rascal.
Ẹ ṣé.
Thank you very much. Ẹ ṣé gan. Ìyálòde. Sister Yemisi, please unmute yourself. Thank you.
Ẹ àwọn bàbá wa àti ìyá wa máa ń pòwe kan pé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Tí ilẹ̀ bá dẹ̀ ṣú, gbogbo àwa tó ń pàlọ́ ń ta, ń kálukú mọ inú ilé ìyá ẹ̀ tó máa wọ̀. Ajá ò dẹ̀ kì í bímọ kó lọ sọ́dọ̀ ẹkùn kó lóun fẹ́ mu ọmú ẹ̀. So àwọn ọmọ wa, a máa need àwọn tí ò bá tí ì jẹ́ kán mọ̀ yìí pé ó yẹ kán claim ìlú wọn, pé wọ́n lè máa gbé ń bí o, wọ́n lè máa gbé lamẹ́ríkà, wọ́n lè máa gbé ní gbogbo ibi tó bá ń gbé, ṣùgbọ́n wọ́n máa ń sọ pé ẹyẹ kan orí wọ́n máa ń pe orúkọ ẹyẹ yẹn, wọ́n ní every time tó bá ti ń kígbe, ó máa sọ pé ilé o, ilé o, ilé o, ilé o. So gbogbo bá ṣe wà ń bí, àmọ́ ó yẹ kí àwọn ọmọ wa náà mọ̀ ẹ́ pé ìjọkànjọkàn ó yẹ káwọn náà padà sílé. Bọ́n tiẹ̀ lọ, tó bá yẹ pé kò ń ṣe pé àwọn olórí tá a ní pé jẹgúdújẹrá ni wọ́n, kí ló ṣe àwọn ọmọ wa tán lè lọ gbé ń bẹ̀? Ṣé èmi ò tí ì rí ọmọ Dubai kan tó wá ṣiṣẹ́ burúkú kan ní London. Mi ì rí single ọmọ Dubai tó wá ṣiṣẹ́ pé wọ́n máa wá gbádùn ayé wọn ni. Tó bá rí wọn, inú Harrods ló ti máa rí wọn tó á da aṣọ borí kiri ń bẹ̀, because wọ́n wà comfortable nílùú wọn. Àwọn ìlú wọn, wọ́n tọ́jú àwọn ọmọ kéékèèké wọn because truly pé wọ́n believe pé they are there tomorrow. But àwọn títí wa, ẹnu náà kàn fi ń sọ, "You are the leader of tomorrow," nígbà tí bàbá 90 tó fẹ́ kú sórí oyè. Àwọn Áfíríkà generally, ìkan jẹ́ oyè látìgbà tó ti ní independent, ó ṣe títí tó bẹ̀rẹ̀ sí ní tọ̀bára. So Bí àwọn leaders tá a bá ní leaders tó lè kọ́ àwọn ọmọ wa, àwa òbí fúnra wa la máa kọ́ àwọn ọmọ wa. Wọ́n ní àgbàrá òjò ló kò ní òun ò nílé tú o.
Onílé ní ò ní gbà.
Onílé ní ò ní gbà fún. So àwa fúnra wa la máa pe àwọn ọmọ wa jókòó pé wá ń bí o, kò sí bó o ṣe lè kó o pupa tó, kó tiẹ̀ jẹ́ ààfin Nàìjíríà ló ti wá. Wọ́n lè bí ẹ síbí o jẹ́, but ó ti ní ilé ibi méjì nìyẹn. Wàá dẹ̀ kọ́kọ́ mú eléyìí tó jẹ́ original, because tí mi ò bá bí ẹ, ò ní jẹ́yàn tó jẹ́. So a máa ní láti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ wa díẹ̀díẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n really understand nǹkan tí ó ń ṣẹlẹ̀, títorí tí wọ́n bá pé wọ́n mọ̀ ní èdè wa, gbogbo nǹkan wa ló dáa ju ẹni. Mo lè fi ọwọ́ mi sọ̀yà pé gbogbo ìlú tèmi ti lọ, mi tí ì rí ìlú tó dàbí ìlú títí wa, tó dàbí Yorùbá. So a máa, àwa náà la máa kọ́ àwọn ọmọ wa pé ẹ wá ń bí o. Àwọn tí ò tiẹ̀, eléyìí tó burú jù ni pé báwo ló ṣe máa jẹ́ ọmọ Yorùbá tó máa ní ọmọ ẹ ò gbọ́ Yorùbá? Tó bá tiẹ̀ sọ pé kò lè sọ Yorùbá, it's a different thing, which I don't think is okay, but ká tiẹ̀ sọ bẹ́ẹ̀, ó máa ní ọmọ ẹ ò gbọ́ Yorùbá, ṣé tiẹ̀ di ni àbí egun egun ló fi ń sọ̀rọ̀ nílé yín? Èmi máa sọ fún àwọn ọmọ ti tèmi pé èmi ò gbóyìnbó, mo sọ̀rì gan. Tó bá fẹ́ correct mi pé, "Mom, you didn't pronounce it properly," máa lówó lèmi fi kọ, ọ̀fẹ́ nìwọ get títí tiẹ̀. So we need to put our foot that láti sọ fún wọn pé ẹ wá ń bí o, ibi tẹ́ ẹ ti wá lẹ ti wá, ẹ dẹ̀ máa gbọ́dọ̀ proud of it. And mo dẹ̀ gbàládùra yìí pé eléyìí tá à ń ṣe, ó máa yọrí sí dáadáa, tìlù tiwa náà máa dáa, tínú wọn máa dùn láti lọ bẹ̀.
Amen.
Ìkan lára àwọn ọmọ mi ní kò lè sọ Yorùbá yẹn dáadáa, ó máa ń sọ bí ègùn ni. Ó pè mí, ó sọ fún mi ní last week, ó ní, "Mom, you know something? I regret one thing." Mo ní, "Kí ni nǹkan tó regret?" "That I cannot speak this language fluently." Mo ní, ṣe bí ìyá tó jù dẹ, òun nìkan náà ló máa ń ṣe bí òyìnbó nú àwọn yòókù. So ó dà pé àwọn náà ti understand, àti pé ṣe rí bí wọ́n ṣe ṣe wá Nàìjíríà, àwọn ìlú yìí náà ṣe wá bẹ́ẹ̀. Ìkan lára àwọn ọmọ mi náà ló sọ fún mi pé nígbà ìyẹn, nígbà yẹn tó máa máa ṣe emir rasta kiri, nígbà tó yẹ one of his son, ó kàn tọ́nù nítorí pé Nàìjíríà, Nàìjíríà, every year ló fẹ́ lọ sí Nàìjíríà. So ló wá sọ fún mi pé ó ní nígbà táwọn wà ní secondary school, ipe àwọn ọmọ jàmú wọn máa ń look down on them, àwọn wá fẹ́ dàbí titi wọn, ipe one of a sudden làwọn kàn rí pé ẹ wá ń bí, "Who are you?" Pé àwọn ò gbà mọ́. So àwọn Yorùbá tó wà ní school yẹn wá kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣeré. So wọ́n máa fira wọn ṣe yẹ̀yẹ́ tó bá sọ Yorùbá, but still náà wọ́n catch up. So ẹ jẹ́ kí gbogbo wa ká jọ̀ torí Ọlọ́run, ká bára wa sọ̀rọ̀. Alátúnṣe ló mà túnṣe ara ẹ̀. Ẹ ṣé o.
Thank you very much. Daddy, kí n tó pè yín, torí a máa bọ́ sí abala kejì and one of our sisters will then take over. Mo fẹ́ sọ nǹkan kan kí Daddy tó ó dà yín pé ìmọ̀ràn ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn, dẹ́ máa pe Dr. Oyefule káwọn náà bá wọn gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn. Yorùbá ní tíná bá jó ni tó jó ọmọ ẹni.
Tara ẹni là á kọ́gbọ́n nù.
Ara ẹni la kọ́gbọ́n nù.
Téèyàn bá wà nínú bàálù, ọkọ̀ òfurufú, ara àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó bá máa ń ṣe, wọ́n á sọ gbogbo bọ́ksìjì yẹn ṣe ń ṣiṣẹ́. Kéèyàn tó fi tọmọ ẹ̀ sí, wọ́n á ní kó kọ́kọ́ lo tiẹ̀, kó kọ́kọ́ lo ti ara ẹ̀ gangan. Ẹni bá fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ náà ń wò. Wọ́n ṣe sọ nìyẹn. So ẹ jẹ́ kí Daddy, ìmọ̀ràn wa fún àwọn ọmọ wa lórí kọ̀tà, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn. Ọ̀rọ̀ tá a máa fi dàgbà ètò abala eléyìí ni. Then our sisters will come and open it to the Yoruba audience here. The reason that fi máa ń ṣe yẹn ni pé a kì í ṣe ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì. We love it not just to be a dialogue, I mean monologue, but rather dialogue. So we want to interact with them also. So wọ́n lè ní ìbéèrè tí wọ́n ṣe máa béèrè lọ́wọ́ yín. So Daddy, ẹ sọ àwọn nǹkan tó wà lọ́kàn yín tẹ́ fi lọ sókè.
Thank you, sir.
Ṣé mi nìyẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, nǹkan tó wà lọ́kàn mi, mo máa gé pépèpé ni o. Number one, there are gbogbo Europe, nǹkan ìpè ní Europe, ètò peninsula tẹ́ ń pè ní continent, gbogbo area ò ju Sudan àti Congo lọ. There are 52 countries in that little area. There are only 54 in all of Africa. Ṣe rí i pé wọ́n ti pé wa, wọ́n péra wọn tó jẹ́ pé every country níbẹ̀ yẹn, practically èdè hóró kan náà ni wọ́n ń sọ, wọ́n dẹ̀ wọ́n gbèdè ara wọn. Whereas lọ́dọ̀ wa, ẹ bá pè ní 15, ẹ bá pè ní 256 o, èdè wa ò papọ̀. So ìyàtọ̀ wà láàárín country, a territory tí wọ́n kàn put together 1914, àti nation, orílẹ̀-èdè. Orílẹ̀-èdè ní Yorùbá. So tí bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bíi I'm a Yorùbá national with a Nigerian citizenship.
God bless you, sir.
So àwọn ọmọ wa gbọ́dọ̀ mọ̀ yẹn. Number two, ẹkùn ní dààmú Ọlọ́run tó wò. Gbogbo nǹkan tá à ń sọ yìí pé I are proud of this, I are proud of that, gbogbo ẹ̀ only 110 years. The bulk of which was used in planting inferiority complex in us. Inferiority complex yẹn ilé mi fi lọ sí Government College, tó jẹ́ pé tí n bá sọ Yorùbá ní Government College, I will spend all of Saturday cutting grass. Ta ló fẹ́ jìyà? So àìfẹ́ sọ Yorùbá, it was a law, it was a rule that you couldn't break. N kò bá dẹ̀ fi máa gbọ́dún márùn mẹ́fà bí ò ti doyè mọ́ra. So ẹ má jẹ́ ká, don't let's be angry with one another. Ẹkùn tó ń dààmú wa ló sọ wá di bàtìdà. But now let's use our intelligence. Látijọ́ tí mo ti kúrò ní Government College, September 24, 1963, mo ti di Yorùbá. Of course, I was Yoruba before I went there. But now to be able to speak the language without care, nobody will make me cut grass or anything like that. That has been happening since September 1963. Kí ni mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀? I'm in my 80th year. I'm going to Nigeria. Mi ò ní kú sílẹ̀ tó bá ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. We must reorganize ourselves to overcome nǹkan tí wọ́n fi wá ṣe. Kì í ṣe pé mi ò rí lẹ́sùn nílẹ̀ yìí o. Ní Amẹ́ríkà o, kì í ṣe pé mi ò róúnjẹ jẹ o. But tí mi ò bá lọ sílé lọ fi example hàn how to overcome inferiority complex, ẹbí mi ni. So ká jókòó síbí, ká ní kí wọ́n ti borúkọ ẹ̀, retirement income, ìgbà àwo títì, ó bọ́ sórí títì, òṣèlú ọ̀rọ̀ fọ́ ń bẹ̀. There are many things tó wà bí ìṣàgbẹ̀lójú yòrò tó make bí wà attractive and almost difficult to live. But tá a bá lu ọpọlọ wa, not living, not contributing is really participating in ruining ourselves. Giving all the victory to all of our adversaries. Orílẹ̀-èdè ní Yorùbá, there is nothing like tribalism. Àfi tí n bá ń sọ pé Èkìtì dáa ju Ọ̀yọ́ lọ or something like that. That's within tribe in a nation. We are a nation of speaking one language with different dialects. Ẹ̀yin tẹ́ wà ní London, ṣé Cockney is spoken the same thing? Is it Queen's English?
No.
Oríṣiríṣi èdè náà ni wọ́n ń sọ, vernacular tí wọ́n ń sọ ní England, as small as it is. So I can accommodate Ìjẹ̀bú, Èkìtì and so on and so forth. Gbogbo èdè wọn ni mo gbọ́. Gbogbo tí mo sọ ni mo gbọ́. We must take a proactive step to undo the damage that is already done instead of insulting ourselves pé àgbẹ̀ àwa náà la ṣe, àwa kọ́ la ṣe. Ẹ má jẹ́ tá a bá ti ń búra wa níbi tí èébú òtítọ́ sí wa, we make it difficult for our people to participate in our redemption.
Thank you, sir. Thank you very much, Dr. Yefule. Thank you, Sister Yemisi. Thank you, Bamito. Thank you.
Mrs. Sandra Popola Obi, thank you. Professor.
Oh, sorry o, èdè.
Thank you.
Ẹ dákun, I want to advertise something.
Yes, sir.
Ìwé yìí is written by Dr. Taye Ayọ̀ọ́lá Adédèjì. She is a pharmacist, ògbólógbòó pharmacist ni. But kí ló kọ̀wé yìí? Yorùbá Sound Book. So that o lè fi máa kọ́ ọmọ. Ṣẹ̀ráwòrán yìí, èmi ò mọ̀ bí wọ́n ṣe é ṣe, mi ò tí ì lò ó. Wọ́n ṣe rí ni. Tó bá tẹ nǹkan kan báyìí, á sọ lédè. Ajá, fìlà, gèlè, màálù. So gbogbo rẹ̀ ló ti ṣe, ló ṣe sínú ìwé yìí tó jẹ́ pé it's a sound book téèyàn lè fi kọ́ ọmọ mọ̀jẹ̀sí, ọmọ mọ̀jẹ̀sí kí ni, ọmọ tí wọ́n bí lánàá. So that a lè sọ pé material ò sí mọ́ láti máa lò níbi tá a wà. Káwọn ọmọ wọn gbọ́ Yorùbá. Ìyẹn ní. Number two, olóòtú Yorùbá Gbòde, Ṣọlá Yusuf, Ó ń kọ́ Yorùbá lórí
Yusuf. internet.
Internet ní gbogbo ayé fún àwọn ọmọ tí wọ́n ti mọ̀ ẹ̀kọ́, tí wọ́n mọ̀ ká. But síbẹ̀síbẹ̀, we have to build institution. When what's his name, President Obama tó lọ sí Africa, ó ní káwọn African leaders wá pàdé òun ní Accra. You know what he said? He said, "Stop creating strong leaders, create strong institutions." Strong institution làwọn ará bíi ń create o, and those are the things la fi máa gbára wálẹ̀. We must know where things are to undo the damage, to help us undo the damage done to us. Ẹ dákun, ẹ foríjì mi o.
Thank you, Daddy. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àbá ẹ ṣé o, àgbáyé adalẹ́ o.
Ah, ìwé tẹ́ fi hàn wá sí yẹn, Daddy.
Barrister, kí Prof má ti lọ, ìwé history yẹn.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má lọ.
Ẹ bá lè bá wa Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù
Sorry, ẹ má lọ.
Mo fẹ́
gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Mo fẹ́ lọ sí lavatory.
Ẹ mo mọ̀ pé fẹ́ lọ ṣẹ̀yọ́. But Daddy, kẹ́ tó ṣẹ̀yọ́, ẹ má bínú, Daddy, kẹ́ tó lọ ṣẹ̀yọ́.
Mo fẹ́ lọ.
Ìwé tẹ́ fi hàn wá gbẹ̀yìn yìí àti the first one yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ orúkọ wọn sórí ìkànnì yìí.
Ok.
Please.
Ìyàwó mi tó jẹ́ ọmọ Amẹ́ríkà, ọmọ Amẹ́ríkà ń dúdú bíi rẹ́. Òun ló ń bá wọn promote ìwé yìí. So mo kàn sọ ni pé kì í ṣe nígbà tó ọmọ tí wọ́n bí sí Baltimore bá ń promote ìwé, kí lèmi tí wọ́n bí sí Gbọ̀ngàn wá sí? Meanwhile, ọmọ tó kọ̀wé yìí, èmi àti bàbá ẹ̀ jọ lọ sí UI ní.
Ọlọ́run á bless ẹ.
We have work to do. I will write it. And anything that you know about me, ẹ fún mi. Even my son, who is a math professor, and his wife, who is a sociology professor, they are students now.
Olúwa ṣe. That's good.
So,
Thank you very much. Ẹ ṣé, Daddy.
Jẹ́ kí n mú jẹ́ kó
Okay. All right, sir. Ẹ jọ̀ọ́, kí n tó hand over fún Princess, who will bring in the next person, I want us to listen to one of the songs that man play regularly in directorate, but we won't play it fully on this occasion. Ẹ ṣé gan. Ó kàn ṣí wa létí ni o.
Yorùbá, Yorùbá, Yorùbá ló lèdè, ló làṣà, ló lóúnjẹ tí ń ṣara lóore, tí ń ṣara lóore. Yorùbá ò lè parun, Yorùbá ò lè rẹ̀yìn láíláí.
Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ la bálà, a ò mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ la bálà, a ò mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Èké ni wọ́n ń ṣe, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ la bálà, a ò kúkú mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun.
Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ la bálà, a ò mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Over to you, Princess. Princess Ovia, thank you. Ẹ ṣé gan. Is Princess in the house?
I'm here, sir. I'm here.
Okay, over to you. Thank you.
Any screening? All right. Okay. Okay. Àǹtí Fúnmi, ẹ̀yin lẹ máa ṣe Q&A o.
Okay. Ṣé kí n bẹ̀rẹ̀ báyìí?
You're welcome to the podium. Go ahead.
Yeah. Ẹ ṣé gan ni, a kú ìjókòó látàárọ̀ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé gan ni. Àwọn ẹlẹgbẹ́ mi, àwọn àbúrò mi náà, mo dúpẹ́ tẹ́ ẹ fi ara balẹ̀ fún gbogbo sections tá a ti ṣe látàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa gidi gan ni. A ti bọ́ sí abala ìbéèrè àti ìdáhùn báyìí. Ẹ jọ̀ọ́, àwa tí a bá fẹ́ béèrè ìbéèrè, ẹ jẹ́ ká nawọ́ ẹ̀rọ sókè. Ó ń ṣe owó tiwa gangan bọ̀, owó tẹ̀rọ. A máa gbà wá láyè láti béèrè ìbéèrè bíi 20, ìyẹn tí àsìkò yẹn bá ṣì wà fún wa láti continue títí tá a máa fi dé question 20. So tí a bá dẹ̀ ti ń ṣe abala yìí lọ, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ara wa. Let's remain muted and calm, and a kú weekend o. So mo ọwọ́ tí mo kọ́kọ́ rí lókè sí, then tá a bá ṣe ń béèrè náà, àǹfààní wà fún àwọn gbogbo àwọn tó ti jókòó lórí àga gíga yẹn tán ti ń bá wa dáhùn ìbéèrè. Wọ́n máa láǹfààní láti dáhùn sí ìbéèrè tó bá bí wá àti àwọn secretariat àti directorate. So daddy wa Onígẹmọ ni mo kọ́kọ́ rí. Ẹ ti mọ òfin pé a ní ju less than a minute to ask our question. Ẹni tó bá ní àfikún àbí ó fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, kó jọ̀ọ́ kó bá wa kọ sínú, ẹ bá wa kọ sínú chat room. A ò ní fi àyè sílẹ̀ fún wa láti máa sọ̀rọ̀ lọ títí tí ká tó béèrè ìbéèrè yẹn. Ẹ ṣé gan, daddy mi Onígẹmọ, ẹ gbóhùn sókè.
Ẹ ṣeun. So, unfortunately, question mi is actually directed to Baba. Wọ́n dẹ̀ láwọn ti lọ sí wọ́n láwọn wọ́n lọ lọ.
Wọ́n ṣe yọ.
Ah, ẹ jẹ́ ká fún wọn ní few minutes.
Wọ́n lọ ṣe gá, bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ti fi gbogbo ẹnu sọ̀rọ̀ yẹn, ẹ bá wá èdè míì láti ẹ ti fi sọ. Wọ́n lọ answer nature. Anyway, we'll wait for him to come back.
Okay. First of all, mo fẹ́ glorify wọn, mo fẹ́ kí wọn for sharing the knowledge. Mo dẹ̀ hope, mo ń pray pé knowledge yìí will continue. A máa ń sọ fún àwọn àgbàlagbà wa, àwọn invaluable àgbàlagbà wa pé ọjọ́ wọn á dalẹ̀.
Àṣẹ.
Ọjọ́ bàbá ò ní dalẹ̀ nìkan o, ọjọ́ bàbá á dòru o.
Àmín.
Àfẹ́ kan lọ báyìí.
So, interestingly, mo mú phrase kan dání nínú nǹkan tó ń sọ ní presentation wọn. Wọ́n ní atúnra ẹni kọ́, atúnra ẹni kọ́, because mo kàn máa make a quick reference. Nígbà tí èmi náà délùú yìí, I would say about 20, I mean, be 31 years ago. I was still young and I don't want to be identified as a Yoruba or Nigerian. Kò yé yín sìn. But regret tèmi ní right now ni pé nítorí irú nǹkan báyẹn, ọmọ tèmi, I mean, nísìnyí ó ń gbọ́ Yorùbá díẹ̀díẹ̀ ò bọ̀ kò lè sọ. But nísìnyí, reinventing myself, mi ò ń bá sọ òyìnbó mọ́. Tí n bá sọ ní Yorùbá, ó mọ bóun ṣe máa Google ẹ̀ tó máa understand ẹ̀. He's almost 30 years nísìnyí. So mo dẹ̀ ti sọ pé lágbára Èdùmàrè, I will make sure pé grandchildren mi, Mi ò ní sọ òyìnbó fún wọn, mi ò ní bá wọn sọ òyìnbó. But my question fún bàbá ni pé actually ìwé tí wọ́n the first book tán present, Travels and Exploration in Yoruba Land. Nígbà tí mo Google it, I was only able to find one on Amazon. And guess what?
Kenny.
Guess what? I just bought it. But kò dẹ́ ń ṣe kò ń ṣe original version mi ò mọ̀.
Oh dear.
Bóyá kí n fi hàn yín. Ah, kò ní hàn. Kò ń ṣe original. This was edited by J.A. Atanda, but I just bought it at about $90 ní mo rà. Ah, ẹni tó bá mọ̀ pa Amazon á mọ̀ pé you will get anything Amazon Prime. Ẹ máa tẹ bá ra nǹkan lórí Amazon, ẹ máa gbà ń jọ́ kejì àbí jọ́ kẹta. This book will take about 3 weeks kí n tó rí gbà. Ọlọ́run á dẹ̀mí mi sí máa gba ìwé yìí. So my question sí bàbá ni pé, bàbá, báwo ni ẹ ṣe máa help àwa Yorùbá láti, because wọ́n sọ pé knowledge is power.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo knowledge tẹ́ ti ní, báwo lẹ ṣe máa make it available and what, however tẹ́ bá máa ti bẹ́ẹ̀ ṣe sọ pé think tank, however, whatever channel tẹ́ bá fi pé ẹ lè make it available, kẹ́ lè jẹ́ ká irú àwa báyìí ká mọ̀, whatever we need to do, because irú nǹkan báyìí it's very invaluable in Yoruba life. So that's my question, Baba.
Ok, nígbà tí ẹ bá béèrè irú béèrè bẹ́ẹ̀ yẹn, ó máa ń mú kómi ó jáde lójú mi.
Omi jáde lójú mi, omi jáde lójú mi nígbà tẹ́ ń ṣe presentation, Baba. That's how I feel.
But omi tó jáde lójú mi, omi ayọ̀ ni pé ọ̀rọ̀ wa ń yéra wa. Ọmọ tí mo sọ̀rọ̀ rẹ̀ bí yìí, ṣìkẹ́ mo ṣe sọ, èmi bàbá ẹ̀ jọ lọ sí UI ní 1963 ni, so ọmọ ọmọ mi ni dórí ó dà. She's also going to be a publisher. Torí kìí ṣe ìwé kékeré nìkan ló máa kọ. So n tó wà tó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni pé kí n jó àwọn èèyàn tó ń ṣiṣẹ́ pọ̀, ká má mọ̀ duplicate ara wa.
Bẹ́ẹ̀ni.
So lágbára Ọlọ́run pé ẹ níwèé yẹn lọ́wọ́, ó dùn mọ́ mi nú. So ìwé yẹn, ká tó rọ́dún kan, ó yẹ kó ti di paperback tó máa wà cheaper.
Bẹ́ẹ̀ni o.
So lágbára Ọlọ́run, a ní abuse copyright o, a máa contact Àtàndá o, a máa ṣe gbá, a máa ṣàwo, a máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣe rí àwa tí orí wa ti funfun àtàwa tí àti ẹ̀ nírun lórí mọ́ gan, iṣẹ́ wa pọ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Bẹ́ẹ̀ni.
A lè sọ pé torí pa ti dàgbà, a fiṣẹ́ yẹn lẹ̀ fáwọn tí tó wà lẹ́yìn wa, torí kò yé wọn. Àwa náà la máa mú kó yé wọn. So inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. Tí n bá ti kúrò nípàdé yìí nísìnyí, máa pe Táyé pé báwo ni irú ìwé báyìí ṣe lè di nǹkan tí a máa publish. Tó bá mọ̀ tó, á sọ fún mi. Bí ò mọ̀ tó, á sọ. Whatever it is, iṣẹ́ ti bẹ̀rẹ̀ until I die and perhaps much beyond that. So inú mi dùn láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yìí. Kí ẹ dákun, ẹ bá mi pronounce orúkọ yẹn, Onígẹ̀mọ̀.
Onígẹmọ, bẹ́ẹ̀ ni sà. Onígẹmọ.
Onígẹ̀mọ.
Onígẹmọ.
Mo dúpẹ́ púpọ̀, ẹ ṣeun.
Onígẹmọ Àgbáòye.
Àgbáòye.
Bàbá, whatever information tẹ́ bá get, ẹ jọ̀ọ́, kẹ́ send ẹ sí Global Directorate so that wọ́n á lè share ẹ̀ pẹ̀lú wa.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun sà, àgbà yín á dálẹ́ o.
Ọlọ́run á kó wa yọ.
Àmín o.
Á kó wa yọ.
Àmín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, thank you so much.
Ẹ ṣé gan ni, daddy wa Onígẹmọ, Professor yìí náà kú iṣẹ́. Mummy Sandra Pópóọlá, ẹ̀yin ló kàn láti béèrè ìbéèrè yín sí. Bàbá mi Onígẹmọ, ẹ ṣe máa gbé ọwọ́ ẹ̀rọ yẹn kalẹ̀ so that kò ní máa wọ́n ti ní kí n má sọ English o.
Sister Fúnmi, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ètò, ẹ kú jọ́ mẹ́ta.
Yes.
Question mi ó lọ sí ọ̀dọ̀ Professor Adébóyè sir. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ká tó ṣe question and answer or panelist chat yẹn, ẹ ní ká rán yín létí nípa convergence.
Ah.
Torí ẹ̀ mo ṣe padà wá o.
Torí pé mi ò níyè nú mọ́, bá ti sọ̀rọ̀ kọjá bó ti yẹ, bàbá gbàgbé nǹkan tí mo fẹ́ sọ gan. Convergence is a máa ń lo èdè yẹn nínú mathematics. Series kan máa bọ̀ bí, series kan máa bọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ní kò ṣẹlẹ̀ nípa kan, wọ́n á wá converge sí one number. Ibi tí convergence ti dé ọpọlọ mi nìyẹn. Ṣùgbọ́n convergence tí mò ń sọ ní tiwa, ó ní pé gbogbo àwọn ẹgbẹ́ tá a ní káàkiri, kì í ṣe gbogbo wọn náà ló wà strong, kì í dẹ̀ ṣe gbogbo wọn ló ní good intentions. Ṣe gbọ́ mi? But gbogbo wọn ló exist. So tí wọ́n bá exist yẹn, Yorùbá ní ààlà ní òfokò ọ̀lẹ hàn. Àwọn tí ò bá ní principle gidi tó ṣe é dì mọ́, wọ́n á dìsfara hàn láì bá wọn jà. Ní tó ń bá wọn jà ni pé what they are pursuing is not lasting, it's not of long-term value. So ńgbà tí bóyá wọ́n rí nǹkan tí wọ́n fẹ́ jẹ, wọ́n ti jẹ, wọ́n ti lọ, wọ́n ti gbàgbé ẹgbẹ́ yẹn, àbí wọn ò rí nǹkan tí wọ́n ń wá, àbí philosophy wọn ò wà sound tó, àbí principle wọn ò rinlẹ̀ kìíní kan. Nǹkan tó bá wá converge, á converge orí ibi tí à ń lọ, nǹkan tó genuine, tó dẹ̀ wà proper, tó dẹ̀ wà humane, ní tó wà ọmọlúàbí, ibẹ̀ ni point of convergence a máa dé. So èmi ò kì í bá àwọn kan bínú pé kíní kan ṣe àgbà kọ wọn, kálukú ọmọ ṣe bó ṣe mọ̀ ṣe tó. Ààlà ni ó fòkó ọ̀lẹ́ hàn. Nǹkan tí ń jẹ́ convergence lọ́kàn mi nìyẹn o. Ààlà ni ó fòkó ọ̀lẹ́ hàn.
Ṣé o ṣé Bàbá.
Ẹ ṣé gan ni sir. Thank you.
Thank you, sir.
Ẹ ṣé gan ni. Ah, mo rí i pé kò sí ẹnikẹ́ni tó tún nawọ́ sókè láti béèrè. Ok, daddy wa, Grandpa Emmanuel. Ok, Prophet Larry. Ok, mo máa pe Grandpa Emmanuel. Ọ̀ya, ẹ gbóhùn sókè kẹ́ béèrè ìbéèrè yín.
Ẹ ṣeun o, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá wa Professor Adébóyè, ẹ mọ́ tí ì lọ o.
Yes, sir.
Ah, ẹ kújọ́ mẹ́ta, ń bọ́lẹ̀ tí wà.
A ti wà èdè ní òyédè onímọ́tò gbọ̀ngàn. Èrò ní èrò lòun ọgbà, èrò lòun ọ̀sọ̀kan àbọ̀, onímọ́tò ní ẹgbàá àta lòun ọgbà. So ìbéèrè mi sà, torí ìbéèrè méjì ni. Ọ̀kan, kí ló wà nínú genes wa tó fi jẹ́ wípé àti kékeré àtàgbà wa àìfẹ́ oppression? Torí ntójú àwárí nígbà tá a wà ní kọ́lẹ́jì bíbà tá a máa ń fight fúnra wa, ó yà mí lẹ́nu ńgbà táwọn ọmọ mi tiẹ̀ wà ní elementary school through middle school, tó jẹ́ pé wọ́n sì fight nǹkan míì fúnra wọn bí ẹni pé mo kọ́ wọn láti bíbà. So, nígbà mo wà ní France, àwa tá a wà ní Paris ńgbà yẹn, àwa Yorùbá, àwọn Faransé wọ́n kórìíra dúdú nú, àwọn ọmọ pè wá noir. Nígbà àgbà táwọn Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń débẹ̀ ní bíi 1960 76, nígbà náà wọ́n là ni wọ́n jẹ́ wọ́n mọ̀ yàtọ̀ láàrin Niger àti Nigeria. So kí ni nǹkan ọ̀hún tó wà láàrin wa? Mo rí ọmọ ọlọ́mọ míì tí èso ọmọ mi ń bí, tó jẹ́ pé àwọn ọmọ wa àtàwọn àgbà àti bí wọ́n bá ti fẹ́ tiẹ̀ rẹ̀ bọ̀ wá lá, àwọn ọmọ ti gbìjà ara wọn kún ó tó rí wa. Èkejì question mi ni ẹ mention saponification chemistry, the process of making soap.
So
Nígbà táyèbó ò tí ì dé làwọn bàbá wa, àwọn ìyá wa tí máa ń ṣe ọṣẹ dúdú àti Kan ní Tí wọ́n ń pè ọ̀kan ní ọmọláàfó, ọ̀kan ọṣẹ dúdú, láì ní knowledge of chemistry.
Náà ni mo sọ.
Báwo ni wọ́n ṣe lè máa ṣe àwọn nǹkan báyẹn tó ṣẹ̀ṣẹ̀ wá di tí wọ́n ń kọ sínú òwe? Torí high school èmi tó mọ saponification.
Knowledge predates technology. Experiment, experience ni kíní yìí, ó ṣe léyìí, orí báyìí, ó ṣe léyìí, orí báyìí. Ah, wo bí wọ́n ṣe máa ṣeré o tẹ́lẹ̀ yìí wuyì ju eléyìí lọ. Bá a ṣe, that's how knowledge is gathered. Kó tó di pé nìkan wá formalize ẹ̀, wọ́n ń pè ní chemistry. Ó ti ṣẹlẹ̀ látìgbà tí wọ́n ti, nígbà tí wọ́n ti discover it. It's a discovery. Now, àwọn ewé tá a ní nílẹ̀ Yorùbá, àwọn oríṣiríṣi nǹkan tá a fi ń ṣe oògùn, tó jẹ́ pé tínú bá ń rùn èèyàn, wọ́n á ní kó mu eléyìí, tó bá ṣe kíní, wọ́n á ní pé they are all science. They are all science is a Latin word that comes from scientia, knowledge. Knowledge grows with man naturally. When you formalize it, then it becomes laboratory science. Kẹ́ ẹ tó formalize ẹ̀ yìí, ò kò exist o. Ó mì pẹ́ nìkan kò tí ì formalize ẹ̀ ni. So àwọn babaláwo, àwọn oníṣègùn wa, dẹ́ndẹ́ ìmọ̀ ló wà lágbárí wọn tí wọn ò tú síta nítorí pé àti ìformalize ẹ̀ àti ṣe Lambert and Holderness. Ọjọ́ tí a bá máa jáde, tá a bá máa yege, ààyè á wà fún àwọn oníṣègùn wa tó bá kù tí wọ́n sì ní nǹkan lọ́wọ́ láti fi formalize ẹ̀. Kódà wọ́n tàṣírí mi fún yín o. Èmi ń lọ ní níbo ni mo ń lọ? Gbọ̀ngàn.
Bàbá ń lọ gbódù.
Kí ni mo lọ ṣe ní Gbọ̀ngàn? Babaláwo ni bàbá tó bí ìyá mi, ó ti kú tipẹ́ o. Mo wá ní value, mo ní respect fún gbogbo àwọn oníṣègùn àti babaláwo tó wà ń bẹ̀. Ọ̀dọ́ ilé onígbàgbọ́ àbò onígbàgbé ni wọ́n bí mi sí. Ibi tí mo ń bọ̀rọ̀ lọ ni pé we must re-establish our knowledge base. Ká wá mú kátàkátà tá a ti kọ́ níta, ká fi kún. There is a difference in mathematics as well as in life between addition and substitution. Nǹkan táwọn tí wọ́n kọ́ wa ń kọ̀kú kọ̀ ń kọ́ wa ni pé ká substitute. Nǹkan tẹ́mi fẹ́ ká ṣe ni pé ká add nǹkan tí wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a máa fi kún. Kì í ṣe pé a máa wo mú nǹkan tó wà ń bẹ̀, ká yọ kúrò, ká fi nǹkan mìíràn dí. Ọ̀tọ̀ ní fífi kún, ọ̀tọ̀ ní fífi dí. Ṣé ń gbọ́ mi sà? So ká lọ sí Ògbómọ̀ṣọ́, ká lọ sí Iléṣà, ká lọ sí Gbọ̀ngàn, ká wá ọ̀nà tí nǹkan táwọn èèyàn wá mọ̀ tá fi ká gbàdo tó dáyé ó ní nǹkan tá di ẹ̀jẹ̀ gbogbo knowledge base tá a ti ń sọnù, tá à ń ṣe òyìnbó, tá à ń fọ táì, tá à ń di kíní kan. We are losing ourselves, but kò tí ì pẹ́ jù. It's only 110 years. Ṣé ń gbọ́ mi? We can still recover something. Ìyẹn ni mo fẹ́ ká recover. Tí tọ́rọ́ bá wà lọ́wọ́ mi, mo fẹ́ ná ẹgbẹ̀rin ẹ̀ lórí bá a ṣe máa recover. That's how bó ṣe mú láyà mi nìyẹn. But tó bá wà lọ mú láyà gbogbo wa bẹ́ẹ̀, a ní kú sílẹ̀ yìí, á wá nǹkan ṣe sí i. Mo máa ń sọ pé èmi ní ìsìn bí mo ṣe jókòó yìí, èyí tó bá ṣeé ṣe mo ń ṣe. Mo ń kọ́ àwọn ọmọ wa ní bí wọ́n ṣe máa pass A level math, A level physics nílé by long distance. That's part of the recovery. Kí ló ṣe kí wọ́n fi ṣe A level kí wọ́n lè bá rí university wọ̀? Now, tí wọ́n bá wá wọ university ọ̀tá tí mo fẹ́ fi wọ́n ṣe, I will continue to influence them about the Yorùbá knowledge base, about their debt to, torí mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn, about their debt to our people to help recover. Wọn ò ní lọ síbẹ̀ kí wọ́n máa fi igi mú fèèbó, kí wọ́n máa wọ́ ṣòkòtò tìrítìrí, kí wọ́n máa lé àwọn káàkiri. Wọ́n gbàgbé pé they have a nation to arrange its re-emergence. Yorùbá must re-emerge. Tá a bá dẹ̀ ṣe within 50 years, wàláì, ìkàkọ́ ò ní lè bọ̀ wá nù. Ẹ ṣeun. Ah, Question mi tẹ́ bèrè, ṣé mo gbàgbé?
Ìbéèrè kejì ní sà pé ṣé nǹkan kan wà nínú genes àwa Yorùbá ni tó fi jẹ́ wípé àti kékeré àti àgbà wa, a máa ń resist oppression anywhere? Torí pé nígbà mo give example bá wà ní college, gbogbo ń tẹ́ orí fúnra wa àlẹ́ nìkan, á sì gbìjà ara wa. Àwọn ọmọ wa tí a sì tún bí náà, tí wọ́n tún dé elementary school, tí wọ́n dé middle school, àwọn náà ó tún gbìjà ara wọn. Aha. So tí pé kí ni nǹkan ọ̀hún tó wà lára wa, torí àwọn èèyàn wa náà máa ń yà wọ́n lẹ́nu pé báwo ló jẹ́ tó fi jẹ́ pé àwọn ọmọ wa láì kọ́ wọn, wọn ó sì gbìjà ara wọn. Tí wọ́n bá délé gan-an, á tún pé o ṣe ọmọ rẹ ni ọ́.
Ẹ ó wà nú ẹ̀jẹ̀ wa ná. Mi ò wá mọ̀ bóyá kò sí nú ẹ̀jẹ̀ ẹlòmíì o, bọ̀ tó wà nú ẹ̀jẹ̀ wa. Ìtó ṣe wà nú ẹ̀jẹ̀ wa ni pé a máa ń ṣe àríyànjiyàn. Bàbá tó bí mi was about 60 nígbà tí wọ́n bí mi, but tí èmi ẹ̀ bá kó sí ọ̀rọ̀ pàrọ̀ ṣàríyànjiyàn, kò sọ mọ́ tá a bá kó sàríyànjiyàn. Níjọ́ kan ló wá bá mi, ó ní ṣe pé torí pé mò ń lọ kọ́lẹ́jì ni mi ò ṣe lọ sí church. Mo ní bẹ́ẹ̀ kọ́. Ó ní ọmọ tí ò bá ṣe ẹ̀sìn bàbá ẹ̀ pé bó tiẹ̀ ṣe pè mí, mi ò mọ Yorùbá ẹ̀ mọ́, but ó pè mí lórúkọ kan pé mi ò lọ sí church kìíní kan pé like a rebel. Mo ní, "Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀." Ó ní kí ló dé tó ò lè sọ bẹ́ẹ̀? Mo ní tó bá jẹ́ pé rebel ni mí, ẹ̀yin náà mo fi jọ, torí kì í ṣẹ̀sìn bàbá yín lè ṣe. So ó wá ló bá fà sẹ́yìn pé àṣàríyànjiyàn yẹn láì ṣàrífín, mi ò lè rí bàbá mi fín láéláé, but pé a máa ń ṣàríyànjiyàn yẹn, ó mì pé nǹkan kan wà nínú mi tí mo fẹ́ gbìjà ara mi, tí mo fẹ́ ṣàlàyé ara mi, tó fi jẹ́ pé bàbá tó jẹ́ pé gbogbo ayé ló ń pè bàbá. Mi ò mọrúkọ rẹ̀ nígbà tí mo wà lọ sí elementary school. Mi ò mọrúkọ rẹ̀ torí bàbá ni gbogbo ayé ń pè. Síbẹ̀síbẹ̀ náà, ẹni tí mo lè bá jiyàn ni, àti màmá mi náà tí mo lè bá jiyàn ni. So pé o lè bá yàn jiyàn yẹn, ibi tí wọ́n ti ń fún wa láàyè láti bá wọn jiyàn, ibẹ̀ ni wọ́n ti ń kọ́ wa láti gbèjà ara wa. A lè mọ́ fura sí nǹkan tí a lè mọ́ fura sí. So a ti ń kọ́ wọn bẹ́ẹ̀ yẹn. Síbẹ̀síbẹ̀, bọ̀wọ̀ fún bàbá wọn àtìyá rẹ kọjọ́ rẹ ó lè pẹ́ lórí ilẹ̀ tọ́lọ́run fi fún ọ, Exodus chapter 20. Àmúyẹn náà mọ́ra. Yorùbá ló wá gbọ́n mọ bí ó ṣe mọ eléyìí tí ó mọ eléyìí tí wọ́n fi ní kọlura wọn. A ti ń kọ́ wọn, àmọ́ pa ń kọ́ wọn ni lójú lójú ṣe rí ni o. Táwọn ọmọ mi bá bẹ̀rẹ̀ sí bá mi jiyàn nísìnyí, ẹ rò pé ẹgbẹ́ ẹgbẹ́ ni wá. But nígbà wọn bá kọ̀wé ní bábí wọn ní wọn kọ wọn ní, "Daddy, I want you to know that everything I am, no matter what I become, I'm just copying you." Ọ̀wọ̀ wo ló tún jù bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣeun sir, thank you.
Ẹ ṣé gan ni. Mo máa pe Prophet Larry.
Hello, hello.
Yes, sir.
Hello, ma.
Ẹ̀gbọ́n.
Hello, sir.
Ẹ̀gbọ́n sọ.
Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o. Ìmọ̀lẹ̀ yín á máa pọ̀ sí o, ìmọ̀lẹ̀ á máa pọ̀ sí. Ah, mi ní question, mo kàn fẹ́ ọ̀rọ̀ pé ká kọ́yàn ní Yorùbá yẹ. Sí ìyàwó mi ti gbégbèsè láti nǹkan bíi last year àti Yorùbá àti àwa Èkìtì Association tó wà ní Houston, Texas. Àwọn náà ti gbégbèsè láti máa kọ́ ọmọ wa. Àti a bẹ̀rẹ̀ ní this year ní kọ́mọkébé. Clip tí arábìnrin Dr. Taiwo Ayọ̀dèjì yẹn, mo ti send ẹ̀ sí Barrister Tayo Ògèdèngbé nísìnyí, wà ní WhatsApp yẹn, lọ wò ó. Then Barrister Taiwo Odúnbósùn, mo send ẹ̀ sí yín, àti Sáyẹmí sí Fádáhùn sí, mo send clip ẹ̀ sí yín. Ìyàwó mi náà connect mọ́ arábìnrin náà. So ìyàwó mi ti gbégbèsè, òun ló fẹ́ máa ṣe, ó tẹ̀ ti bẹ̀rẹ̀ láti kan bí èyí à.
But a fẹ́ túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i. So nǹkan tí ẹ̀kọ́ tẹ́ ń kọ́ àwọn bíi ó dáa lọ́pọ̀lọpọ̀. Olúwa bùkún gbogbo wa o. Ìrànlọ́wọ́ Ọlọ́run dé fún wa. Káyà farabalẹ̀, gbogbo kan níyànjú nǹkan tá à ń fẹ́ àtẹ̀wá lọ́wọ́. Ẹ ṣé o. Àlàáfíà àmọ́ bàbá wa tó lọ́wọ́ ń lò ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́lẹ̀ kó wa dé ibi ilẹ̀ yìí náà, Olúwa fún yín sí o. Àyìn young people wa, àyìn barrister wa, àyìn young people wa, ẹ̀mí mọ́ Ọlọ́run gbé yín wọ́ o. Ẹ yẹ ká máa tẹ̀síwájú pẹ̀lú ìfìmọ̀ ìṣe ọ̀kan. Ẹ ṣé o. Àlàáfíà ní gbogbo wa o. Yorùbá Nation now, kò sí nǹkan tó máa di wa lọ́wọ́ o. Mo dúpẹ́. Prophet Dr. Larry Ajéwọlé ló ń sọ̀rọ̀ o láti Yorùbá Nation Prayer Group làwa wà, àmì coordinator. Ẹ ṣé, God bless. Ajéwọlé, bye. Ṣé ẹ gbọ́ mi o?
Agbóhùn yín sà, mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ yín parí ni.
Ẹ ṣé o.
Àwa tá a wà lórí ìjókòó, kó má dàbẹ̀ pé a gba bàbá láyè láti ṣàlàyé tó pọ̀ púpọ̀ jù nígbà tí a ti sọ pé ká máa kọ ìmọ̀ràn wa sí inú chat room. Bàbá lè máa gbọ́ nígbà tí mò ń sọ yẹn. Ẹ jọ̀ọ́, tó wáyé pé a fẹ́ gbà wá níyànjú ni àbí a ní nǹkan kan tá a fẹ́ sọ, ẹ jẹ́ ká dúró di ìparí ìbéèrè àti ìdáhùn tí ó wáyé pé a lè kọ sí inú chat room. So ẹ̀yin tẹ́ wà ní ìjókòó, ẹ má rò pé bóyá mo ṣe ojúṣàájú fún bàbá o. Mi ò ní gba kí anybody kí ó fẹ́ ṣe àlàyé kankan mọ́. Ìbéèrè ni a ní ká béèrè, ẹ jọ̀wọ́. Ṣé bàbá mi Olú Ẹkúndayọ̀ ni àbí ẹnìkan ti elite ti kúrò ńbẹ̀? Ok. Ẹ jọ̀ọ́, jẹ́ kí
No, èmi mo gbọ́ wọn sísàlẹ̀, ẹ má bínú. Mo bá yín láì tí wọn lẹ mo gbọ́ wọn sísàlẹ̀, ẹ má bínú.
Ok, wọ́n ti gbọ́wọ́ sísàlẹ̀. Ẹ bàbá mi Ẹkúndayọ̀ àbí màmá? Ok, ó bàbá ń bá mi tò sẹ́yìn ní elite ṣe ó yẹ
Èmi ní elite, yeah, èmi ní elite eight or whatever.
Ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn lé ní náà.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Well, another kini ni mo ń lò, device bí yẹn ń create, so I gotta take alternative. Yeah. Ìbéèrè mi bàbá ni fẹ́ béèrè lọ́wọ́ náà, bàbá Professor Adébóyè. Mo ṣe rí bá question ni pé because àwọn náà fẹ́ relocate síbẹ̀, àfọ̀n fẹ́ tún lọ lé, but without security, well, bóyá ní mr, but mo kàn fẹ́ mọ̀ ni pé with the situation of the country as of it is now, tá a dẹ̀ tí ìjà kúrò ní ara, tá a ti gbára jà lọ́wọ́ wọn, báà náà ṣe rò pé ó lè rọrùn sí fún èèyàn pé òun lọ lé láti lọ gbé?
Ẹ ṣeun. Kò rọrùn. Ọ̀rọ̀ bí ó ṣe rọrùn láàmú wá. Ẹ rí i pé níjọ́ kan tí wọ́n gbé mi ní University of Lagos, tí wọ́n Nigeria Army ó lọ bomb church kan ní Biafra. Nígbà tí wọ́n bomb church yẹn, nígbà tí èmi wá rí kà nínú tí mo gbọ́ lórí BBC, nígbà tí mo dé classroom tí mo ti ń teach, mo wá ń béèrè lọ́wọ́ àwọn student mi pé, "Why would somebody bomb a church?" Kí ni ó sọ ní mi lára tó yẹ pé mi ò lè panu mi. I'm supposed to be teaching mathematics, I'm talking
politics.
So lọ́kàn nínú àwọn student yẹn bá lọ rò, ló bá lọ sọ fún àwọn military. Ẹni tó sọ, ọmọ Calabar ni. Inú rẹ̀ dẹ̀ dùn pé Biafra lose àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi wá ń sọ̀sọ́ kú sọ. Nígbà tó di ọ̀sán Friday tí mo parí kíláàsì mi tán, military police gbé mi, ó di Denton Street. Ẹ bá mọ Denton Street láyé ìjọ, àgọ́ ọlọ́pàá ni.
Yaba.
Ẹ́?
Is it the Yaba or Obalende?
Lóyìnbó.
Lóyìnbó.
Lóyìnbó yọ̀ọ̀dà fún yín. Ibẹ̀ ni mo ti béèrè pé kí ni mo ṣe. Wọ́n lẹ́nu mi ló tóbi jù. Wọn ò sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe o, wọ́n sàlẹ̀nu mi tóbi jù. So weekend yẹn mo gbé ń bẹ̀ kí wọ́n tó release mi. But ibi tí mo bá ọ̀rọ̀ ni pé ẹnu mi ti tóbi jù. So ẹni tẹnu ẹ̀ bá tóbi ti tèmi báyìí tó wá sọ pé òun fẹ́ lọ lé, tẹ́ni pé ẹni yẹn ó gbọ́dọ̀ wá ọ̀nà tí òun fi lọ lé tí ó fi lè yé. 1990 whatever, Ọbásanjọ́ ti débẹ̀ tán tí mo ní mo fẹ́ lọlé. Ọdún tí màmá mi kú, pé mo fẹ́ lọlé, àwọn dókítà tó ń ṣe surgery fún màmá ní University of Ife Hospital, wọ́n ní mi ò lè wálé. Wọ́n pè mí pé wọ́n dúró dè mí níkẹjà, báwọn èèyàn dúró dè mí níkẹjà. For the next 4 years, mi ò lọlé. Màmá mi kú, mi ò lọ sí. Why? Ẹnu mi ti tóbi jù, torí a jọ ń ṣe ẹgbẹ́ ọmọ Yorùbá níbi gbogbo nǹkan tí mò ń sọ lórí rédíò.
Orúkọ mi ni mo fi ń dá níbi táwọn ẹlòmíì ti ń worúkọ fúnra wọn. But ìjọ tí mo máa lọlé, mo ṣe ètò tí àwọn èèyàn ò fi pàdé mi níkẹjà. Kí ni mo lè ṣe nísìnyí? Ọgbọ́n tí mo kọ́ ń bẹ̀ ojú pé wẹ́ mi ò lórí méjì, mi ò sì láyé ta. So àwọn èèyàn wà létí ó jẹ́ pé nǹkan tá à ń sọ yìí ò rún wọ́n nínú, tí wọ́n sì ní agbára. Ìgbà tí mo dé Ìkẹjà ní 2004, wọ́n ní àwọn tó ń bà bẹ́ẹ̀, wọ́n yẹ̀wé wò, wọ́n lórúkọ mi wà ń bẹ̀. Ibi tí wọ́n sọ pé orúkọ mi wà ń bẹ̀ ni military boy kan sọ pé orúkọ ta ni? Get out of the way. Wọ́n ti wá pàdé, wọ́n ti múra lẹ̀ de pé wọ́n máa arrest mi ní Ìkẹjà. So tí n bá máa lọ lé nísìnyí, ìṣe ló yẹ kí n múra lẹ̀ pé àwọn èèyàn tí wọ́n lè gbìjà mi, bí wọ́n ti wà ń bẹ̀. Kódà ọgbọ́n lèèyàn ta sí i. Now, kí nìyẹn ní ṣe pẹ̀lú yín? Ara aṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ni a gbọ́dọ̀ ṣiṣẹ́ tó fi jẹ́ pé tẹ́ bá sọ pé democracy nìyí o, freedom of speech gbọ́dọ̀ wà. Tí freedom of speech ò bá wà, ẹ kì í ṣèjọba tí èyí lè fọwọ́ sọ̀yà. So nígbà tí Tinubu dẹ̀ ti tó ti máa jẹ president nísìnyí, á rí ẹni bá sọ̀rọ̀ pé guarantee and implement freedom of speech. Tí yẹn bá wá wà, wàhálà díẹ̀ kúrò lọ́dọ̀ wa. Ó mì pé wọn ò ní pariwo ẹ̀ sí Ìkẹjà, yìí ò mì pé wọn ò ní pariwo ẹ̀ sí Gbọ̀ngàn. So àwa la wá máa mọ ọgbọ́n tá a máa dá. Èmi ò kì í rìn ru. Tí n bá dẹ̀ máa, mi ò ní ìgò kankan rárá. Màá sùn sí Gbọ̀ngàn. Mi ò ní mọ́tò. Ọdún mo kọ́ gàráàjì kan síbẹ̀. Mi ò ní mọ́tò. Ìgbà tí n bá jí láàárọ̀, ẹ̀yìn ìkùlé tí n bá gbà ni wọ́n gbà dé junction tí mo fi máa wọkọ̀ tó sílé Ifẹ̀ tí wọ́n fi lọ jẹun. In other words, ẹ mẹni tó ẹ mẹni tẹ yẹ wọ ẹ mo wọ́dà mi láì gba ìdírò. Okay, I think I should shut up. Physically, òǹkàlùkù ló máa mọ ọgbọ́n tó máa lò tára rẹ̀ ó fi balẹ̀. They are not all over the place looking for you. They don't have the resources to do that. So òǹkàlùkù ló máa mọ ọgbọ́n tó máa. Mi ò sọ pé kéèyàn sábà yà gbàgbà kò kẹ́ sọ pé mò ń lọ ilé kó jump in. No, èèyàn gbọ́dọ̀ wá ọ̀nà tí ilé òfìsè wọ̀ torí ó dẹ̀ lè jáde. I mean, the last time I was in that place, January 10, 2020. You won't believe it. I went to Dahomey, or what we call Benin Republic, on January 9. Mo sùn sí Kútọ́nù. Mo dé Wìdá, mo sùn sí Kútọ́nù. Ìgbà tí mo máa padà wá, mo gba Badagry. Ọ̀tọ̀ níbi tí mo gbà wọlé o. Ìgbà tí mo máa gbà jáde, mo gba Badagry lọ. Ìgbà tá a kúrò ní Badagry, níbo ni mo lọ? Ìkẹjà Airport on my way to United States. Ta ló ń tẹ̀lé mi? Kò sẹ́ni tó lè tẹ̀lé mi torí kò sẹ́ni. Ìjọ tí mo kúrò lóṣogbo ni mo lé Gbọ̀ngàn, tí mo kúrò Gbọ̀ngàn mo lọ sí Dọ̀mì. You don't know my plan. So and then àwọn tó ń gbé mi káàkiri, kì í ṣe pé mo ní mọ́tò. Màá kàn dédé háyà, kí ló ti porúkọ ẹ̀? Ẹnìkan tó ń gun mọ́tò káàkiri tí mi ò mọ̀ rí pé ibi tá a fẹ́ lọ rèé, iye tí máa fún ẹ nìyí. I won't be hiding all the time o, but nígbà tí nǹkan bá ti delicate bó ṣe delicate yìí, I have to find a way to get in and out. Mo lè ra ticket nísìsiyìí kí n sọ pé mo ń lọ sí Ghana. Tí n bá dé Ghana, mo lè wọkọ̀ ọ̀lẹ̀, máa change aṣọ tí máa dàbí àgbẹ̀ tí wọ́n wọ wọlé kájà láti Accra lọ sí Èkó. Ẹ mẹ́ni tẹ́ ń wò náà. All of those things, a lè dọ́gbẹ́ ẹ̀. I have no formula. Ọlọ́run ló mọ formula tí fi máa wọlé the next time.
Daddy, mo ní àdó kékeré kan tí máa fún yín tẹ́ bá ń lọ sà.
Ẹ̀hẹ́n. Ẹ́ àgbo ẹ máa mú.
Àdó, àdó.
Àdó, ẹ̀hẹ́, okay.
Àdó, àdó.
Okay, yeah. But gbogbo wa ni kíní yìí jẹ lógún, so ó kálukú á mọ nǹkan tí òun lè ṣe. Tẹ bá dẹ̀ fẹ́ share nǹkan tẹ́ ń ṣe, ó lè má jẹ́ lórí afẹ́fẹ́ báyìí. Gbogbo èyí tí mò ń sọ yìí, mi ò ní repeat wọn láéláé. Ọ̀nà míì ni wọ́n gbà.
Mi ò tiẹ̀ rò pé ẹ tiẹ̀ sọ kankan náà kí ó kálukú lo
Ẹ ṣe sá.
Ó kálukú lo ìmísí tọ́lẹ́dùmarè bá fún láti wọlé àti jáde.
Ẹ ṣé gan, bàbá. It's a good advice though.
Ṣeun.
Ẹ ṣé gan ni, bàbá mi Ẹkúndayọ̀, ẹ gbóhùn sókè. Òbí ìyá mi dè mí.
Ah, bàbá ni Ẹkúndayọ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀yọ́ ni o.
Bàbá, gbogbo ara ni mo fi yín lẹ̀ sá o. Ẹ kú wájú, ẹ dẹ̀ kú òye, ẹ kú làákàyè, ẹ dẹ̀ kú ọgbọ́n tí ẹ̀ ń fún wa.
Ẹ jẹ́ kójú yín jáde sá.
Ká Rójú yín, bàbá wa Ẹkúndayọ̀. Ẹ jọ̀ọ́, ẹ unmute kámẹ́rà yín. Yes, ẹ ṣé gan ni.
Ojú àgbẹ̀ lójú tèmi o.
Ojú àgbẹ̀ náà dà, ẹ̀yin lẹ ń gbọ́ wa.
Bàbá, mo dúpẹ́, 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 mo dẹ̀ tọ́pẹ́ dá fún gbogbo àwọn làákàyè tẹ́ ń fi ṣọwọ́ sí wa. Nínú àwọn nǹkan tẹ́ sọ, ẹ sọ pé ìmọ̀ tiwa ó ti wà. Àwọn kan ń pera tiwọn ní science, àwa ń pera tiwa ní awo, oríṣiríṣi awo la ní. Ṣùgbọ́n nǹkan kan tí ó ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ bọ̀, ó ti fẹ́ ju 100 ọdún lọ, ó tiẹ̀ ti ju 100 ọdún lọ, ó ti tó nǹkan bíi 160 ọdún tí kinní yẹn ti ń ṣẹlẹ̀. Nígbà kan, àwọn kan wọ́n fìrò, wọ́n bá gbé wọn lọ sílé ẹjọ́. Adájọ́ ní ìwọ tó bá sọ pé ò fìrò, ọdún 10, ìwọ tó bá sọ pé ò fìrò, ọdún 15 ló máa gbà lẹ́wọ̀n. Bí wọ́n ṣe pa kinní yẹn nìyẹn. Mo wá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí ọ̀rọ̀ ìbò dé, wọ́n wá gbòòrò lÉkòó. Inú mi dùn, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ béèrè ni pé nígbà tẹ́ sọ nípa ìmọ̀ wa pé à ń láti lọ mú kó wá jẹ́ pé àfikún ní tàwọn òyìnbó yìí tá la fi ṣe tó ta fi rọ́pò ẹ̀. Kí ni a ti máa ṣe òfin ilẹ̀ wa sí gẹ́gẹ́ bí Yorùbá? Kì í ṣe sọ gbogbo àwọn yòókù tí wọ́n ní iṣẹ́ tí wọ́n nìyẹn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Yorùbá, bóyá a wà lára Nàìjíríà o, èmi ò dẹ̀ fẹ́ ká wà lára Nàìjíríà rárá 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 ni, àbí tá a bá dá dúró fúnra wa, lágbára Èdùmàrè, àdẹ̀ rí yẹn ṣe. Kí ni àwọn òfin tá ní láti máa ṣe? Nítorí pé a máa ń rí wípé ẹni tó bá máa jọba ní Japan, ibẹ̀ ló máa kọ́kọ́ gbé dàgbà kó tó lọ sí Oxford, kó tó lọ Sorbonne, kó tó lọ gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ kọ́ ní gbogbo àṣà wọn.
Grounded in culture.
Kí ni àwa ṣe máa ṣe tiwa tó jẹ́ pé òfin wa á jẹ́ pé kọ́mọ tó wọlé, tọ́mọ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé, kó tó wọ bóyá iléèwé kejì ni o àbí iléèwé gíga ni o, á ti lọ kọ́ awo tàbí kó ti lọ kọ́ tàwọn ológun àbí kó ti lọ kó ṣáà ti ní nǹkan kan tó jẹ́ pé ó ti fi tẹ́lẹ̀ kùn kó tó máa gba gbogbo àwọn yòókù yẹn sí? Ìbéèrè mi nìyẹn, ẹ ṣé.
Ẹ ṣeun, ìbéèrè ńlá ni. Ṣùgbọ́n mo máa ń padà síbi tí bàtà ti bẹ̀rẹ̀ sí ta wá lẹ́sẹ̀. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí ń bí yìí dẹ̀ mo bí wọn sí. So mi ò rò pé kan nínú wọn máa jẹ president Nàìjíríà. But ìyẹn kọ́ ni wàhálà. Ọmọ tí wọn ò bá bí sílẹ̀ yìí kò lè jẹ president Amẹ́ríkà náà. Àfi tí ó bá jẹ́ pé Americans ló bí tí wọ́n ti gbé lọ sí embassy tó lè jẹ́ pé ó wá dàgbà sílẹ̀ yìí. Now, lọ́dọ̀ tiwa lọ́hùn-ún, ẹ má jẹ́ atanra wa, àwa kọ́ là ń control nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. We never, the so-called 1999 constitution was never put in front of the people to endorse.
So we are still being ruled externally. Ó lè jẹ́ pé external tí mò ń sọ yìí o, àwọn elite ló ń ṣe o, yàtọ̀ sí constitution táwọn òyìnbó máa ń kọ fún wa, táwọn ọba wa tì kabọ̀. But síbẹ̀síbẹ̀ náà, a ti gbìyànjú láti, a máa ń sọ pé a lè fàárí lẹ́yìn olórí. Now, tó bá di pé a fẹ́ ṣe àǹfààní fúnlẹ̀ wa, a ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ò máa ṣẹlẹ̀ o, kí ó jẹ́ pé àwọn kan á kóra wọn jọ, wọ́n á ṣòfin lẹ́yìn, gbogbo wa gbọ́dọ̀ tẹ̀lé láì fọwọ́ sí i. But tí a bá tiẹ̀ ní káwọn èèyàn wọ́n fọwọ́ sí i, èwo ló yé wọn bẹ̀? Ṣé màmá mi tó pè mí 1979 pé ta ni káwọn ó dìbò fún, ṣé ó wá ọ̀rọ̀ Nàìjíríà wá yé ni? Ọ̀rọ̀ tó lè yé màmá mi ò ju ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá lọ. Orílẹ̀-èdè Yorùbá, èdè tí màmá mi ń fọ̀ náà lórílẹ̀-èdè yẹn máa máa fọ̀. So, Dr. Ẹkúndayọ̀, a gbọ́dọ̀, ó kéré tán pátápátá, a gbọ́dọ̀ ní true federalism.
Yes, sir.
Ó kéré tán pátápátá, kí Yorùbá land kó máa ṣèjọba tiẹ̀, káwọn yòókù náà máa ṣèjọba tiwọn bí wọ́n bá ṣe fẹ́. Tó bá ń ṣe, tá a bá ń ṣèjọba tiwa, constitution ilẹ̀ yẹn, constitution ilẹ̀ Yorùbá á fún wa láàyè láti ṣe nǹkan tẹ́ ẹ béèrè yẹn. And I want to remind you of this. As of 1960, nígbà tá à ń gba independence, there was a Western Nigerian constitution, there was an Eastern Nigerian constitution, there was a Northern Nigerian constitution, and there was a Nigerian constitution. 1966 ni wọ́n pa gbogbo yẹn rẹ́. So ẹ má sọ pé a ṣe wá lè ní constitution bíi mélòó kan bá ti ní rí. A dẹ̀ lò dá, a dẹ̀ lò ó. Gbàtà lò ó, ó wà clear pé federal government will be minimum. The government nearest to the people ló máa ṣòfin fún wọn. We still need to be able to do that. So tó bá di pé a ṣe Yorùbá nation, tí Yorùbá nation ní the lingua franca in Yorùbá nation is Yorùbá, kò sí nǹkan tẹ́ lè ṣe ń pa ẹ̀. Tó bá dẹ̀ sọ pé ètò bá a ṣe máa máa jẹ gómìnà rèé o, ètò bá a ṣe máa jẹ ọba rèé o, ètò bá a ṣe máa ṣe kìíní yẹn, kò sẹ́ni tó lè yí yẹn padà. Tá a bá lè create a true federalism, tó rà kì í ṣe èèyàn kan náà. Èmi ò gbọ́ Ìgbò, mi ò gbọ́ Haúsá, mo gbọ́ Yorùbá níwọ̀nba. Báwo ni mo ṣe lè ní equal citizenship pẹ̀lú ẹni tí mi ò gbédè rẹ̀? Tí n bá lọ, tí n bá ń bá Ìgbò sọ̀rọ̀, àfi tó bá gbọ́ Gẹ̀ẹ́sì ló kù. Most of them ò gbọ́ Gẹ̀ẹ́sì. Most of my people ò gbọ́ Gẹ̀ẹ́sì. Báwo la ṣe lè ní common citizenship láì gbédè ara wa? Àwa nìkan dẹ̀ ni, it's only in Africa where people are obliged to use a foreign tongue for mutual comprehension. Ṣe rí i pé mo tún ti padà sí 110 years of the amalgamation of Nigeria. Kí wọ́n tó amalgamate, Yorùbá ni wọ́n ń sọ ní Ọ̀yọ́, and Yorùbá l'Aláàfin sọ, and it was supposed to be as of 1888, he was recognized as the head of our nation. Yorùbá lẹ́nu gbogbo wa ń sọ. Ó wá di pé nísìnyí a lè tẹ̀ta àfi tá a bá lè sọ Gẹ̀ẹ́sì. Ah, now you can see why pé nǹkan ti ń bàjẹ́ ti láti gbà yẹn, tó fi di pé you can't speak vernacular, you can't do this, you can't do that. It's to rubbish us, to reduce us to nothing. A dẹ̀ gbà mọ́ra in ignorance, partly in ignorance, partly out of fear, but we must rework things back to èyí tó máa tù wá lára. Ẹ ṣeun.
Ẹ ṣeun, bàbá.
Mi ò sọ pé ká ẹ má gbọ́ Gẹ̀ẹ́sì o, mo kàn fẹ́ ká ẹ gbọ́ Yorùbá ni. I speak French.
Àti pé Gẹ̀ẹ́sì yẹn gan vernacular ni fún wa. Tó dìgbà táwọn gan bá lè separate ara wa, ká dá mọ̀ pé kò kí ń ṣe èdè àwọn baba ńlá wa.
No.
Ẹ ṣé gan ni, bàbá mi. Sẹ́nìkan tún fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ Professor Kòfórànlá, mo rí pé ẹ fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ?
Ah, mi ò ní nǹkan tó ṣe pàtàkì jùlọ, but wọ́n ní bí onígbà bá ṣe pé bẹ́ẹ̀ ni a bá pè. Aha. Èdè Yorùbá yìí, báwo ni a ṣe fẹ́ rò pé èdè Gẹ̀ẹ́sì ó supersede èdè Yorùbá? Ní ti tèmi o, ibikíbi tá a bá sì lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a máa ń ṣe bí akọni. Àwọn kan wà tó ṣe pé wọ́n fẹ́ máa fi, even tán àwọn ọmọ Yorùbá gan, wọ́n fi èdè Yorùbá, wọ́n fi máa ń ta yín àmì àwọn pé ókè àwọn ẹ̀ṣẹ̀ Yorùbá nǹkan kan. Nítorí yẹ kó yé àwọn wọ̀nyí ni pé àwọn ará àta, bọ́yá òyìnbó ni tàbí àwọn ẹ̀yà mìíràn, wọ́n ní ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Kò sí bá ṣe lè jẹ́ professional tó níbi tá wọ́n rí i pé a ka èdè wa sí, a sì ka àwọn àṣà wa sí. Ẹ má rò pé bóyá wọ́n á fún yín ní respect. No, because wọ́n á máa wọ̀ ẹ́ pé ìwọ tó ka àwọn èèyàn sí, tó ka èdè rẹ sí, báwo làwọn ṣe fẹ́ respect ẹ? So nítorí yẹ kó yé àwọn èèyàn wa ni pé a gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tiwa, tiwantiwa ní eléyìí. Then ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tá a bá lè tá a lè kọ́, tá a lè fi lè defend ìyà tó ń jẹ àwọn èèyàn wa, ẹ̀kọ́ òdì ni. Ọlọ́run sì ní jẹ́ ká kọ́ ẹ̀kọ́ òdì lágbára Ọlọ́run. So going back, gbogbo àwọn nǹkan tí tá rò pé àwọn òyìnbó náà kọ́ wa, àwa ni. In fact, àwọn gan náà wá sórílẹ̀ wa tí wọ́n wá kọ́ kínní yẹn. Àfikún ní nǹkan tá kan tó kàn gbé wá. Fún àpẹẹrẹ, 16, wọ́n ní kínní kan 16 nínú Ifá, which is from Ifá oracle, that's the binary system to create computer science. So all the byte we are saying, megabyte, terabyte, it comes from Odufa. But bí n pé time tiwa, àwọn bàbá wọn kò tíì sí àkọsílẹ̀ láti promote science ìgbà yẹn. Ìgbà táwọn wá wá, wọ́n já kíní ẹ̀gbà mọ́ wa lọ́wọ́, wọ́n á lọ sọ pé bí ẹni pé àwọn ni àwọn ṣe. Then tá a bá sì wo ètò ìṣòfin àgbáyé náà, we know that old Ọ̀yọ́ Empire, ibẹ̀ ni àwọn British náà tó wá kọ́ this parliamentary system of government. A rí Aláàfin gẹ́gẹ́ bí executive of the arm of the government, àwọn Ọ̀yọ́mèsì as legislature tó ń jíròrò, Ògbóni ọ̀ Òṣogbo ní Ìjẹ̀bú, àwọn ní bí judiciary. Àwọn olówó àánú judiciary, àwọn tó jẹ́ bí olóòótọ́ tó ní high integrity in the society náà fi ń ṣe, wọ́n wà nù cabinet yẹn. So ìgbà táwọn òyìnbó rí, wọ́n dé, wọ́n rí pé fífún ìgbà táwọn gun táwọn bẹ̀rẹ̀ sí barbarian ni wọ́n gbà yẹn, bẹ̀tà wa nílẹ̀ Yorùbá, àwa ti wà civilized. Wọ́n á rí pé láti mú àwọn èèyàn wọ̀nyí ní ẹrú á ṣòro fún wa. So tẹ bá sì wo nǹkan tí Lord Lugard tó kọ sínú ìwé ẹ̀, in fact, wọ́n nígbà tí mo ka kíní ẹ̀ pé so àwọn people yìí wọ́n mọ̀ wá ju bá a ṣe mọ́ra wa lọ in detail. Gbogbo àwọn kíní yẹn láti lè fún ẹni tí ò gbọ́ èdè Yorùbá láti kọ detail nípa wa, ẹ rí i pé wọ́n ń kọ́ Yorùbá, wọ́n ń kọ́ nǹkan eléyìí tàbí nǹkan míì láti fi mọ ìjìnlẹ̀ ibi tí agbára ilẹ̀ Yorùbá wà ní. Ẹ rí arákùnrin kan ní ilẹ̀ Caribbean tó ń dífá, tó bá ń sọ Yorùbá báyìí, ẹ rò pé ọmọ Yorùbá ni. Kí ló dé tí ò fi máa lo Spanish láti fi kí oríkì Ifá? Because ó mọ̀ pé ìjìnlẹ̀ èdè Yorùbá ni òun fi lè mọ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì Yorùbá. Saponification tá à ń sọ nígbà yẹn, àwọn bàbá wọn ti ń ṣe kínní tipẹ́tipẹ́, but ìgbà tí Isaac Newton
Ẹ má bínú, Prof o. Ẹ jẹ́ ká lè fàlàgbárọ̀ ni o, ẹ má bínú o, màmá wa.
Ok, ìgbà tí Isaac Newton ó ní lálá tó lọ sókè ilẹ̀ ló ń àmì, àwọn bàbá wa ti sọ wọ́n ní lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. They have already noticed that. So when Isaac Newton wọ́n sọ pé okay, I mean, The
Gravitation.
Equation of gravitational force. Ó ń kọ kínní, àwọn bàbá ti rí, wọ́n ti rí kínní yẹn. So ohun tí mo fẹ́ fàyọ ni pé àwọn ọmọ Yorùbá, Olúwa Olódùmarè ó ṣe wá, ó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ science àti nǹkan ìmọ̀. Ẹ jẹ́ ká build lórí rẹ̀, ẹ má jẹ́ ká wo ra wa gẹ́gẹ́ bí ẹni pé a ṣe ń lọ kọ́ nǹkan mi.
Ṣé gan ni, Prof.
Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣeun.
Àṣẹ, ẹ ṣé gan ni. Báyìí náà a ti parí ètò abala ìbéèrè àti ìdáhùn. Mo kí gbogbo wa kú ìjókòó. Ẹ ṣé a fi gbogbo àlàyé tán ti ṣe fún wa àti bí wọ́n ṣe amalgamate wa àti gbogbo báwa náà dẹ̀ ṣe fẹ́ jáde. Mo ní ẹ̀yin secretariat, ẹ jọ̀ọ́ gbà mí láyè láti ka ẹsẹ̀ Ifá kan láti fi gún wọn lára dé àwọn arónípin tán ti ro Yorùbá pin pé a ò ní débi tá ò dé, a dẹ̀ máa débẹ̀. Ifá ní arónípin ènìyàn ní ń fúnni ní àgbàdo adìẹ jẹ tó bá ń ṣẹbọ. Adíá fún Ráre eléyìí tó lóun ó joyè bàbá òun, ẹbọ náà ní kó yáa máa ṣe. Ǹjẹ́ ẹ̀yin arónípin, ìkòríkò ti gbájá Ráre lọ o, ẹ̀yin arónípin, ẹ̀ẹ́kún o. So a ṣe ẹkún sí àwọn tí wọ́n ti rò pé Yorùbá ò ní débi tí wọ́n ń lọ. Ifá kékeré tí mo ṣe lẹ́ẹ̀nìyẹn pé so Ifá nítumọ̀ fún, ó ní ọ̀rọ̀ fún àwọn èèyàn tí wọ́n rò wá pin pé táwọn bá gba culture wa, táwọn bá gba language wa lọ́wọ́ wa, àwọn máa sọ wá di second citizen. But so àwa la máa need láti fight takuntakun láti remain who we are so we ká má bàa lọ into extinction. Ìyá mi Anna, ẹ má bínú, mo ní láti sọ ní èdè òyìnbó. So mo máa hand over padà sí ọwọ́ ẹni tó kàn láti ṣe atọ́kùn nǹkan míì tó wà lórí abala wa. Ẹ ṣé gan tẹ́ gbà mí láàyè láti bá yín sọ̀rọ̀ lónìí. Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Yèyé Nífá.
Ah,
Yèyé Nífá.
Ọ̀gá. Ẹ ṣáà fi style kọ́ wa nífá díẹ̀ díẹ̀ díẹ̀.
Àbí nà.
Èmi náà ń kọ́ ni, mo ń kọ́ ni because a ní láti padà ká mọ nǹkan tí Ifá yẹn sọ gangan, ọ̀rọ̀ tí bàbá dẹ̀ bá wa sọ.
Èmi gan ò lè wait kí n get back to lesson.
Ẹ bá notice pé Bàbá Adéníran keeps emphasizing and talking about it even though he's a Christian, which pé wọ́n appreciate nǹkan táwọn bàbá ńlá wa fi sílẹ̀ fún wa. Tó ti yé yín, wọ́n sọ fún wa pé kò dára, but wọ́n ti mọ̀ pé ibi tí agbára wa wà nìyẹn, and it's in our DNA, torí à ń pòwe lójoojúmọ́. Inú ọ̀rọ̀ Ifá yẹn lòwe yẹn ti wà. Gbogbo Yorùbá tá ti sọ lẹ́yìn ìsìn, ọ̀rọ̀ Ifá yẹn ló ti jáde. So we can't get away from whom we are. It's impossible.
At all.
It's our DNA. So ẹ ṣé gan ni.
Ẹ fún mi epo.
Sorry o. Princess, mo fẹ́ kún
Ìyálóde.
Sá.
Ìyá Nífá lẹ́yìn. A ní good news kan. A máa ń kọrin pé Yorùbá ò ní parun, kò ní parun, kò ní parun. Àwọn tí wọ́n ṣojú, àwọn olóṣèlú tó ń ṣojú, tó ń ṣe iṣẹ́ l'Ékòó, wọ́n ti gbé ìgbésẹ̀. Bá a ṣe wà lórí bí àti a gbọ́ wípé Governor Jídé Sanwó-Olú ó ti fọwọ́ síwèé wípé à ń joyè àjòjì nílé Èkó ó ti di nǹkan àtijọ́ o.
Hallelujah.
Ìgbà yẹn ni wọ́n á sọ pé ìwọ Eze kìíní kan níbì kan níbì kan inú àbọ̀ máa gbé tó jẹ́ ìròyìn ayọ̀ fún wa o.
God bless him.
Ọlọ́run.
Kò sí sẹ́ríkì Fúlàní mọ́ o.
Now we are fẹ́ gbogbo yẹn mọ́.
God bless them.
Díẹ̀ díẹ̀.
Àwọn tó pè wá ní rascal yẹn, àjẹsí kan sọ fún wọn pé we are rascally.
Yeah, wà ní DNA wa.
Yeah, very rascal. Olúwa bless Jídé Sanwó-Olú, Ọlọ́run àwa tún bá wa kó sí nínú ká gbọ́ ti Yorùbá nation.
Amen.
Wọn tiẹ̀ tí ì rí panlẹ̀, wọ́n ń bọ̀ wá rí panlẹ̀ gan.
Amen.
Ẹ̀yin ọmọ rascally, ẹ múra lẹ̀ o.
Àwa náà nìyí o.
Yay.
Àbí nà. Over to you.
Nǹkan tá fi máa gbà wọ́n láyè, barrister, tí n bá lọ Port Harcourt tán dẹ̀ fi mí jẹ Yèyé Oyè Port Harcourt. Yeah, that's fine.
Kí lẹ fẹ́ kó yè ṣe?
Yèyélúà, Yèyélúà of Port Harcourt.
Sister Yemisi.
Yes, sir.
One of my friend's uncle, who is now an Oba in Yoruba land. He was the former president of Rotary International and former chairman of Afribank. At an event a couple of years ago, he was introduced as a chief. But when he was given the microphone, he corrected that. He said, "I'm a prince. I can never be a chief." Kò sóyè tó ń fẹ́ fún yín níbikíbi tó lè ju ti Yorùbá fún yín lọ. Kán fowó di oyè wọn ní Port Harcourt. Princess yes, ọmọ ọba. Abẹ́ẹ̀kẹ́ nǹkan tí mo ń sọ. Ọmọ ọba ò lè jẹ́ kò lè jẹ́ chief mọ́.
Èmi máa ń ṣeré tèmi ní kí Oyè òfowó.
Ó yé mi. O kọ́ má lọ rò pé kíní o, a fẹ́ ṣe nǹkan kan kan dì mú. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ilẹ̀ Yorùbá number one.
Àmín, àmín.
Over to you, Princess. Sorry.
Ẹ ṣé gan-an ni sà. Ẹ jẹ́ n kí wa kú ìjókòó lẹ́ẹ̀kan sí, a kú àtàárọ̀. Màá pe Barrister Odumosun sìn kó wá fún wa ní vote of thanks, after which we'll do the Yoruba Nation national anthem.
Thank you, Princess. Well, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá lénìí, tí wọ́n bá wa jókòó ìpérò àpérò láti sọ̀rọ̀ nípa bí ìlọsíwájú Yorùbá ṣe máa rí. A dúpẹ́ lọ́wọ́ àwọn prof wa, Professor Adébóyè, Mrs. Pópóọlá, Dr. Yefule, Sister Yemisi, Bámẹ́tò, àti àwọn tí wọ́n béèrè ìbéèrè láti jẹ́ ká rí òkodoro àwọn ọ̀rọ̀ tí à ń sọ. Inú wa náà dẹ̀ dùn fún ìròyìn tá a gbọ́ yẹn náà. Ó mì pé iṣẹ́ tí ń lọ náà nìyẹn. So ẹ ṣé, lágbára Ọlọ́run, ọjọ́ 8 la máa ń ṣe, ọjọ́jọ́ 8 la máa ń ṣe ètò yìí. Ẹ jẹ́ ká pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀mí wa á tayọ ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Ẹ ṣé.
Amina Yarabi.
Yarabi.
Newly formed Oduduwa Nation.
Ìgbàgbọ́ wípé àti dágbé làbọ̀ mọ́. Àṣìṣe, àṣìṣe, àṣìṣe kan àtòmìnira ìgbà. Ọmọ Odùduwà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni. Amen.
Psychologists have discovered that procrastination
Ọjà Chinese bọ́ tí wọ́n ti kò fúyè mọ́.
Nìkan ló rọ́kàn tó wá nínú. Ó mọ̀ pa òwà ìkà sọ́mẹ́nìkan. Wọ́n bínú. Ọwọ́ ògbèrò ìkà ò sẹ́nikẹ́ni. Èdùmàrè nìkan ló rọ́kàn tó wá rínú. Ó mọ̀ pa òwà ìkà sọ́mẹ́nì kankan. Wọ́n bínú. Ọwọ́ ògbèrò ìkà ò sẹ́nikẹ́ni. Wọ́n finú ṣèkà, wọ́n fi tàṣọ títọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wá dọwọ́ rolúwa.